Gbọ́ wa wípé ẹ tún kò ìtẹ́tígbọ́ wa láàárọ̀ tòní o. Ọjọ́ Ajé ni òní yìí jẹ́. Lónìí ọjọ́ Ajé yìí, ààrẹ ajé jẹun o.
Àmín o.
Bẹ́ẹ̀ sì ni ajé kò ní dọ̀tá wa.
Àmín o.
Àwa ni a ní ajé lọ́wọ́, a ní ní ajé ọ̀hún lọ́rùn o.
Àmín o. Àmín o.
A ó sì rí ajé ọ̀hún, a rí òun mú fi ṣeun rere láṣẹ Èdùmàrè.
Àmín, Àmín o.
Ẹ ti mọ̀ wípé ìròyìn tí ò lẹ́jà ń bá kàn nínú ni a máa ń mú wá láti ìkànnì wa níbí. Ìròyìn tí kìí ṣe òfegé, ìròyìn tí kìí ṣe òfúùtùfẹ́ẹ̀tẹ̀, àṣà tí ò ní kán. Ìròyìn tó dúró tó jẹ́ pé bó bá ṣe rí gan-an ni a ó jẹ́ kí ẹ̀yin aráalé, ẹ̀yin olùgbọ́ wa àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá la ó jẹ́ kí ẹ máa mọ̀ bó ṣe ń lọ àti bó ṣe rí. A ò sì àwa kì í sì fi àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ tá a bá ti wà ní abala kìíní ọ̀hún, nítorí wípé akọ́ṣẹ́mọṣẹ́ ó yàtọ̀ sí aláwòṣe. Bẹ́ẹ̀ sì ni kìíní ọ̀hún ó ń lọ sókè, ó ń lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Káwọnú kìíní ọ̀hún láláì ní fàkókò ṣòfò. Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ààrẹ Muhammadu Buhari, ààrẹ àná, ní ó tẹ́rígbà sọ ọ́ ní àná òde yìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá kéde odidi ọjọ́ 7 gbáko láti ṣèdárò lẹ́yìn akọni tó lọ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà. Kọ́lọ́wọ́n ọba kó bá wa tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ̀ o.
Àmín o.
Níbi tí gbogbo àwọn èèyàn tọ́mọ̀ ti ń sọ̀rọ̀, àwọn èèkàn, àwọn olórí ìlú, àwọn ọ̀tọ̀kùlú, tí gbogbo wọn ti fi orin ìdárò sẹ́nu òótọ́ sì ń kọ́ látàrí wípé ààrẹ àná Buhari ó mọ̀ ti jẹ́ Ọlọ́run pé wọ́n ní àwòkọ́ṣe bàbá òun ni Buhari jẹ́. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Gbogbo ìṣẹ̀dá ayé ni yóò tọ́ ikú wò, bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn ni ó padà sínú erùpẹ̀. Lónìí ọjọ́ Ajé, wọn ó tẹ́ ààrẹ àná, ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ní ìtẹ́ ẹ̀yẹ ní Daura ní ìpínlẹ̀ Katsina. Ìwé ìròyìn Daily Post náà ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí ìkan nínú àwọn gbajúgbajà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó mọ̀ ti sọ̀rọ̀ yún àwọn olùgbé ìpínlẹ̀ Maiduguri àti àwọn ìkànnì ìpínlẹ̀ náà tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ààrẹ Buhari, ààrẹ àná tẹ́lẹ̀ rí, ó mà fún wa ní àlàáfíà lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún eléyìí táwọn ti ń kojú ogun ní apá abẹ. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Bọ́ síbí kó wá wí tiẹ̀, níbo ló farapamọ́ sí láàrin ọjọ́ 5 gbáko tá a fi rí ọ? Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ké sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kí bàbá kó wá wí ibi tó farapamọ́ sí fún odidi ọjọ́ 5 gbáko. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, ó sì ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ADC tó kà táwọn àtọ̀rọ̀ ààrẹ Tinubu, níbi tí Dagogo ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú ADC wọ́n lè ṣí bàbá kúò lórí ìjókòó wọn yún, wọ́n lè gbé ààrẹ dìde kúò lórí ipò wọn o. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn náà síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè fún ìlọsíwájú àti ìdàgbàsókè ni wọ́n ti kí alága ìjọba ìbílẹ̀ tí wọ́n yàn àti àwọn kánsílọ̀ tí wọ́n yàn káàkiri ìpínlẹ̀ Èkó, wọ́n kí wọn kú oríire o. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Àwùjalẹ̀, kábíyèsí ọba Ìjẹ̀bú Òde, ọba Adétọ̀nà ló mà ti jẹ́ Ọlọ́run pè lẹ́ni ọdún díẹ̀ ni ó mọ̀ ti jẹ́ Ọlọ́run pè, bó tiẹ̀ jẹ́ pé bàbá dàgbà. Ọdún wo ni ò nígbà tá a bá dénú ìròyìn àmọ́ rí ọdún tí bàbá náà jáde láyé. Àná alánà báyìí ni bàbá náà ni wọ́n jẹ́ Ọlọ́run pè. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Ìròyìn tó kà tán ó gbalẹ̀, ó gbako, ó gbalẹ̀, ó sì mì gbogbo ìgboro orílẹ̀-èdè Nàìjíríà tìtìtì. Ìwé ìròyìn The Nation ló kọ tiẹ̀ báyìí wípé Àwùjalẹ̀ ó ja wàhálẹ̀ ní ẹni ọdún 91, kọlọ́run kó fọ̀run kẹ́ bàbá.
Àmín. Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà o.
Níbi tí Arẹ́gbẹ́ṣọlá tó ti ń sọ wípé àkọ́kọ́ rèé o láti tún orílẹ̀-èdè Nàìjíríà kọ́. Arẹ́gbẹ́ṣọlá ló ń sọ fún gbogbo àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú ADC àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn agbébọn ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ṣe ìkọlù sí abúlé kan o, tí wọ́n sì ṣe ikú pa ènìyàn mẹ́ta ní ìfọ̀nàfọ̀nsu. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch yìí náà ni èmi náà wà tí màá ti mú ìròyìn yìí o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ìpínlẹ̀ mẹ́sàn-án ni wọ́n mà ti kọ̀ láti máa san owó oṣù àwọn òṣìṣẹ́ fún àwọn olùkọ́. Owó tí ìjọba ti pìyàmọ́ wípé kí wọ́n máa san fún wọn yìí ti ń ṣe 70. Wọ́n ní ẹ wò ó, àwọn eléyìí wọn mọ̀ sanwó, àwọn ìpínlẹ̀ mẹ́sàn-án kan ni mo sanwó àwọn olùkọ́. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó ìròyìn tó kà dákẹ́hùn. Jẹ́ kí n takọ́sọ́ lọ sí ìpínlẹ̀ Ẹdó. Àwọn agbébọn àti àwọn agbésùnmọ̀mí, àwọn báńdíìtì, àwọn ajínigbé gbowó ni wọ́n jí olórí ẹlẹ́sìn Islam kan gbé o, tí wọ́n sì ń béèrè fún 30 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Ondo tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ alátakò. Wọ́n ní ẹ má da ìpìlẹ̀ wa rú o, ẹ má da àwa rú nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn yìí tí mo fẹ́ fà á o. Kọ́lọ́run jẹ́ kí n rí fàyọ láyọ̀ àti àlàáfíà o.
Àmín Ọlọ́run.
Àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ ní fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń peyamọ́ o láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ṣáájú kó tó di wípé ọ̀rọ̀ ọ̀hún yóò bùyàrè. Wọ́n ń kìlọ̀ báyìí fún ìjọba àpapọ̀ wípé ẹ tètè ṣe nǹkan tó tó àti nǹkan tó yẹ ò, bí bẹ́ẹ̀ kọ́, oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìwọ́de yóò mi gbogbo ìlú tìtìtì. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch eléyìí síta o, níbi tí gbajúgbajà oníṣòwò kan tí wọ́n ti fọ̀rọ̀ ẹ̀ léde látọwọ́ àwọn àjọ EFCC tí wọ́n ní àwọn ń wá o. Wọ́n ní wọ́n ń wá ẹ, wọ́n ní wọ́n ń wá ẹ oníṣòwò. Òun lọ̀rọ̀ tí àwọn àjọ EFCC fi síta o. Wọ́n ní látàrí bí ọkùnrin náà oníṣòwò ọ̀hún bó ṣe ń dúnkokò mọ́ àwọn àjọ EFCC, wọ́n bá ní wọ́n ń wá o, níbi tó bá sásìkò yà yọjú. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà.
Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n kéde sí ìgboro ayé wípé ọba Àwùjalẹ̀ Adétọ̀nà bàbá náà ó jáde láyé. Ìkéde ọ̀hún ni ó mi ìgboro ìpínlẹ̀ Ògùn tìtìtì. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn oníṣègùn àti àwọn tó ń ṣe ìwòsàn nípa eyín lórílẹ̀‐èdè Nàìjíríà, UUTH, ní wọ́n mọ̀ ti fagilé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 17 eléyìí tí wọ́n ti gùn lé. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà o, tó sì ń sọ̀rọ̀ yìí pẹ̀lẹ́kùtù gẹ́gẹ́ bí àlàyé sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ ta kọ́sọ́ lọ sí orílẹ̀-èdè míì. Orílẹ̀-èdè márùn kan rèé tó jẹ́ wípé ó lọ àtaya àtọmọ rẹ tó nífẹ̀ẹ́ ẹnikẹ́ni kalẹ̀. Àwọn orílẹ̀-èdè wo ni ẹ gbọ́? Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí olórí ẹlẹ́sìn kan mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó bí nǹkan ṣe rí lásìkò yìí, ẹ wò ó, ó ń jẹ́ kí àwọn owó tó ń wọlé ìjọsìn mọ́ kéré, ó ń jẹ́ káwọn owó ọ̀hún kádìkù máa bá a gẹ́gẹ́ bí nǹkan ṣe rí ní àsìkò yìí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Tó àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là á ṣe ń kí yín láàárọ̀ yìí o. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. Àtúkù àjísòde lónìí, òní ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù keje ọdún 2025. Láṣà Èdùmàrè, ọjọ́ tòní kò ní jẹ́ èyí tí a lò kẹ́yìn lókè èèpẹ̀, a ó sì máa lọ sókè. A rírí ajé jẹun o, èrè owó yóò yà sí ọ̀dọ̀ wa, èrè ọrọ̀ yóò yà sí ọ̀dọ̀ wa, ọwọ́ wa kò ní kàn sàlẹ̀ àpò, torí pé àlọ́ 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 lórí alábàáhùn, ariwo tá à ń pa lọ́jà lórí owó ni. Kí la fẹ́ ṣe táyọ̀ tòwó sẹ́yìn? Ṣùgbọ́n Ọlọ́run ọba akọ́dá ayé Ló ní owó tútù lọ́dọ̀ o. Owó tútù làwa ń béèrè, à béèrè owó gbígbóná. Owó tútù ọ̀hún tí ń wá láti ọ̀dọ̀ Elédùmarè kó yọ̀ǹda rẹ̀ fún wa lónìí ọjọ́ ajé yìí, ká sì rí ire ajé jẹun o. À ń kí yín láti ìkànnì wa níbí, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé òkàn pọ̀n ìlú òkè o lálẹ́ tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan tá a ti ń dún, tá a ti ń dùn, tá a ti ń kùyùngbàyìngbà ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé tí kìíní ọ̀hún tó sì mú yẹ̀ẹ̀sì tẹnu kọ́ tètè bọ̀ lè kọ́ ẹni ẹ bá rí ẹbí. Ìkànnì CP 9.1 FM náà lómìlú lómìgboro lómìlẹ̀ lómìlé lómi gbogbo ìgboro tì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  à sì ń ṣe kìíní ọ̀hún ṣe ti gbogbo àwọn ènìyàn. Kámádé nà pẹnu ìròyìn ọ̀hún ó ń bọ́lẹ̀ ní pìpìpì bíi àpò ìyèrè. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ okòòwò náà ní ìlú òkè ò báyìí sì la fìkàlẹ̀ sẹ́yìn. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, CP 89.1 FM òun náà ni ẹ̀ kúkú ń gbọ́. Lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe wá o, kò ní ṣe ẹ̀mí gbogbo wa bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ẹ lónìí báyìí bá ti ṣe máa ń ṣe ẹjẹ́ àtúnjọ ṣé o. Ẹ ti mọ̀ òdúlèmí, mi ò ń ṣàìmọ̀ fọlọ́kọ, ọkọ̀ mi ò sì yípadà, kò sì ní yípadà títí ayé, àfi tí ń bá mú ọkọ ẹlòmíì tí ń fi kún ọkọ mi kó bàa lè dùn dáadáa lókù. Ọkọ tèmi ò yí Ìwọ ló wá mọ̀ o.
Ó kọ bọ̀bọ̀ yẹn. Ìgò yìí gan ọ̀yá àbẹ́mi náà wàá gò kan láàárọ̀ yìí, àbọ̀ yọ tójú ẹ̀ wá fún mi.
Abẹ́rẹ́ sọ ara rẹ fi mí lẹ̀ o, ó jẹ́ gbàgbé ọkọ mi.
Dúró, àní ó kọ bọ̀bọ̀ yẹn ó fi kún àbí?
Ẹ nà án tó tásìkò bá tó.
Ọ wà àsìkò etí tó báyìí.
Kò sí tó, ó kù díẹ̀.
Ó ń ṣe ara ẹ̀, àsìkò ètò báyìí píìkì.
Ó kù díẹ̀.
Mo lásìkò ètò.
Kò tí ì tó, kò tí ì tó.
Ìgbà wo lásìkò wa tó?
Mo sì ń jẹ wàrà lọ́wọ́, mi ò tí ì jòkèlè.
Lẹ́yìn ọdún mélòó?
Mo kàn wú ni, èmi tán bí lánàá.
Ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi.
Ẹ̀mí ọjọ́ ń lọ, ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ, ṣèyí tó ṣe ọ̀rẹ́ yìí, ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ, Alábíà Fáṣọ.
Fèkìá fèkìá.
Ẹ wo ìtura Olúwa ọmọ Adéjì ló kọ tèmi, ọmọ dábẹ́rẹ́ lówó sára ọjọ́ ajé o.
Ìtura.
Ọlọ́run ló ní gbogbo àkókò lọ́dọ̀, bó bá wù ú, àkókò tó bá wù Olúwa ni yóò ṣọlá rẹ̀. Kọ́lọ́hún kó sádẹ́mi wá sí.
Kò sí ọ̀nù.
Ó lè jẹ́ pé bí n bá ti parí wedding mi gan ni àwọn èèyàn ò tó mọ̀, ṣùgbọ́n.
Lóòótọ́ bòńkẹ́lẹ́ kálùbáríkà sáà ti wọ̀ ọ́, Ọlọ́run fa àlùbáríkà sí.
Àmì Ọlọ́run.
Sí gbogbo ẹ̀, àti bòńkẹ́lẹ́ àtàláriwo, àlùbáríkà ní kókó.
Àmì o.
Káwọnú kínní ọ̀hún náà kọ́hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Ìròyìn ọ̀hún ló sì ti mi orílẹ̀-èdè Nàìjíríà tìtìtì láti ìrọ̀lẹ́ àná. Ṣe bí ìròyìn tó bá ti gbalé, tó bá ti gboko báyìí, ó ti di wípé kí gbogbo àwọn ènìyàn kí wọ́n gbọ́ kínní ọ̀hún ni. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lánàá, ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó jáde láyé. Bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó kéde odidi ọjọ́ 7 ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi ṣe ìdárò lẹ́yìn akọni tó lọ. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni bàbá ti kéde odidi ọjọ́ 7 ọ̀tọ̀ọ̀tọ̀ láti ṣe ìdárò ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, lánàá òde yìí, àná ọjọ́ àìkú, ọjọ́ 13 oṣù keje ọdún 2025 ní kòwé kan ké ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n kòwé òun ò hà. Àmọ́ wípé ààrẹ àná ní orílẹ̀-èdè yìí, ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, òun ni kòwé ọ̀hún ni ó fẹ́ mú lọ. Nínú ọ̀rọ̀ kan tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá fi dárò ẹni tó gba ipò lọ́wọ́ rẹ̀, ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, lánàá òde yìí, nínú àtẹ̀jáde náà ní àtẹ̀jáde ọ̀hún ló ti kà báyìí wípé mo pa á láṣẹ fún gbogbo lẹ́kalẹ́ka ìjọba ní orílẹ̀-èdè yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìdárò àti ìmọ̀lára ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kí gbogbo àsíá orílẹ̀-èdè yìí kí wọ́n sì ta ní ìdajì, kó dẹnu kọlẹ̀ ní ìdajì, bẹ̀rẹ̀ láti àná ọjọ́ àìkú lọ. Eléyìí ni láti ṣe ìdárò lẹ́yìn akọni tó lọ. Ṣe bí ẹni bá kú, ẹni a sì máa ṣe ìdárò lẹ́yìn ẹni ni. Ìdí rèé tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá fi pa àṣẹ náà. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn tó wà lọ́wọ́ tèmi yìí náà jẹ́ ń túmú kọ́lọ́run ọba kó ṣàṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ ikú yìí. Nínú ìwé ìròyìn Punch náà ni màá ti mú ìròyìn yìí, níbi tí wọ́n ní Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, Kábíyèsí Ọba Adétọ̀nà ló máa papòdà lẹ́ni ọdún 91. Ẹni tí í ṣe kábíyèsí ọba aláyé ti ìlú Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, òun ló mà ti jẹ́ Ọlọ́run pé o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe sọ wípé ọba aláyé yìí, òun náà ló máa gbẹ́mìí mì lọ́jọ́ Sunday, lọ́jọ́ àìkú àná o, lẹ́yìn ìgbà tí wọ́n kéde ikú ọ̀rẹ́ rẹ̀ tipẹ́tipẹ́ fún ẹni tí í ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Muhammadu Buhari. Wọ́n ní ńgbà bàbá gbọ́ kínní ọ̀hún, ó mì í títì títì títì. Wọ́n ní kò pẹ́ sígbà òun ni òun náà bá padà jẹ́ Ọlọ́run pè. Gẹ́gẹ́ bí ọmọọba kábíyèsí ọ̀hún bó ṣe fi sójú òpó ayélujára rẹ̀ ní ojú òpó ayélujára X rẹ̀, ọmọọba Adédọ̀yìn Alátiṣe, ó kọ wípé bá òun ọ̀gbágbá àgbàtẹ̀wọlẹ̀ erinwó ọmọ àjànàkú ó ti sùn ó. Bẹ́ẹ̀ ló ṣe kọ́ sójú òpó ayélujára rẹ̀. Wọ́n ní níbẹ̀ ní gbogbo àwọn èèyàn bá ti ń gbé kí pé ó mọ̀ ṣe o. Adétọ̀nà yìí ló ní bàbá òun gorí oyè ní ọdún 1960. Ó ní ẹ wò ó, kò tí ì sí ẹnìkan tó jẹ́ pé ó pẹ́ lórí oyè tó bá òun ní ilẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tiwọn yìí. Ni ó sọ̀rọ̀ síbẹ̀ pé erin ti wó, bàbá òun ti lọ o, ẹni ńlá ti lọ. Nígbà tí wọ́n ń kọ̀ròyìn, wọn ni ní kété tí kábíyèsí gbọ́ wípé ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ rẹ̀ ìgbà kan ni ó mà jẹ́ pé ó jẹ́ Ọlọ́run pé wọ́n ní ìgbà òun kò pẹ́ sígbà òun báyìí ní wọ́n bá kéde ikú kábíyèsí ọ̀hún náà wípé òun náà ó ti tẹrí gbàṣọ. Kọ́lọ́wọ́n ọba kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà. Tẹ́ bá fẹ́ ṣèrè, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọ̀gbágbá kí ló pé òun?
Ẹ́?
Ọ̀gbágbá kí ló pé?
Mo tiẹ̀ ti kú bẹ́ẹ̀ gan.
Ọ̀gbágbá agbọ́tẹ̀wọlẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Erin wo àjànàkú sùn bí òkè, erin ṣubú kò lè dìde, ọ̀pálámbá ọtí òyìnbó fọ́, onígbàǹsọ̀ kankan òrìṣò, ikú pàkọ́kọ́, omi àkọ́kọ́ dànù. Ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, wọ́n tẹ̀ ní ìtẹ́ ẹ̀yẹ ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina. Ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, ní ìròyìn ti jẹ́ kó di mímọ̀ wípé bàbá náà ni wọ́n tẹ̀ ní ìtẹ́ ẹ̀yẹ ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn kan tó gbajúgbajà ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ṣe fi léde. Buhari ni wọ́n tẹ̀ ní ìtẹ́ ẹ̀yẹ ní òní ọjọ́ Ajé ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina. Tẹ́ bá gbàgbé, Buhari ni ó tẹrígbàsọ ní orílẹ̀-èdè London ní ilé ìwòsàn kan tí ó ti ń gba ìtọ́jú lẹ́yìn àìsàn, ṣùgbọ́n wọn ò fi irú àìsàn tó ń ṣe ààrẹ àná ọ̀hún, wọn ò fi léde. Gẹ́gẹ́ bí ìròyìn náà gẹ́gẹ́ bó ṣe wí, ìròyìn náà jábọ̀ wípé aago 4:30 ọjọ́ Àìkú ni ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà ló tẹrígbàsọ. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún ààrẹ àná tẹ́lẹ̀ ọ̀hún tó fi sí ojú òpó ayélujára X, ìyẹn Garba Shehu, ni ó ti jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ni ó ti dárò lẹ́yìn ẹni tó gba ipò fún, tó sì ti pa láṣẹ fún gbogbo àwọn aláṣẹ ìjọba ní orílẹ̀-èdè yìí, lára wọn bíi igbákejì ààrẹ Kashim Shettima àti àwọn èèkàn míì ní orílẹ̀-èdè yìí, wípé kí wọ́n ta kọ́sọ́ lọ sí orílẹ̀-èdè London láti lọ fojúsẹ̀ iye àtàrí láti lọ wo ààrẹ àná, kí wọ́n sì jọ padà bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti gbé wọ káàlẹ̀ sùn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹlẹ́mùkẹ́yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí Arẹ́gbẹ́ṣọlá tó ti ń sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní ẹ wò ó, àkókò rèé láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe o, bẹ́ẹ̀ sì ni àkókò rèé láti tún kọ́. Ẹni tí í ṣe adelé fún akọ̀wé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ló ti sọ ọ́ di mímọ̀ wípé ẹgbẹ́ wọn ti ṣetán báyìí láti gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Lọ́wọ́ àwọn ìdojúkọ eléyìí tí wọ́n ń kojú ní orílẹ̀-èdè yìí. Ẹnìkan tó ti gbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ni ó ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ADC yóò padà gbàjọba pa ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi ètò ìdìbò ọdún 2026 eléyìí tó ń bọ̀ yìí. Ó ní tó sì jẹ́ wípé àwọn ò gbé ẹgbẹ́ òṣèlú PDP kúrò lóróyè. Nígbà tó ń sọ̀rọ̀ níbi tí àwọn ọmọ ẹgbẹ́ ti ń tẹ́wọ́ gbà á ní ilé Ọ̀rànmíyàn, níbi tí wọ́n ti ń kí káàbọ̀ ní ọjọ́ Àìkú, níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, àkọ́kọ́ rèé o láti mú orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní ipò ẹ̀yìn, tó sì fi kún wípé ẹgbẹ́ òṣèlú wọn òun ni wọ́n dúró lórí sísin ọmọ ènìyàn, níní àwọn ìgbẹ́kànlé. Ó ní ẹ wò, ẹgbẹ́ òṣèlú ADC ni ó mà ti ṣetán o, wọ́n sì ti gbáradì láti gbàjọba ní ọdún 2026. Gẹ́gẹ́ bó ṣe sọ nígbà tí wọ́n ń péjọ ní àná ọ̀hún, ó ní ṣẹ́rí èròǹgbà wọn fún ìpínlẹ̀ náà òun ni láti gba ìpínlẹ̀ náà padà. Ó ní àwọn sì ti ní ìfarajì, àwọn ní ẹ̀mí láti sin gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní orí ìjọba yìí, bẹ́ẹ̀ bá wò wọ́n o, àwọn ìjọba wọ́n gbé búrẹ́dì, mílíìkì, gàárì àti àwọn nǹkan ni wọ́n ń gbé fún àwọn èèyàn láti dìbò. Nígbà tí Arẹ́gbẹ́ṣọlá ń ṣe ìkìlọ̀, ó ní ẹgbẹ́ òṣèlú APC, ó ní wọ́n kàn jẹ́ irinṣẹ́ ni, pàápàá jùlọ níbi ká máa pín àwọn ìròyìn òféègè kiri o, àwọn ká máa ṣojú òpó ayélujára báṣubàṣu, ká máa ṣe oríṣiríṣi. Ó ní ṣùgbọ́n báyìí omi tuntun ti rú o, ẹja tuntun ó sì ti wọnú ẹ̀ báyìí. Ó nítorí wípé gbogbo wa yìí géèmù ni, ayò là ń ta, ẹni ọba jámọ́ lọ́wọ́ ni. Ṣùgbọ́n ọdún 2027, ẹgbẹ́ òṣèlú ADC òun ni ó gbàjọba o, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, á lé àwọn ẹgbẹ́ òṣèlú PDP kúrò lóróyè, àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ó sì gbàjọba. Ìròyìn ọ̀hún pọ̀ díẹ̀ o, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Bọ́ síta, bọ́ sí yìnyín, bọ́ sí gbàgede, kó o wá wí tẹnu rẹ̀. Odidi ọjọ́ 5, níbo ló farapamọ́ sí? Ẹgbẹ́ òṣèlú ADC ni ó ń sọ̀rọ̀ tó sì ń ké sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kí bàbá kó wá wí tẹnu rẹ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni wọ́n ti fohùn léde lánàá ọjọ́ Àìkú, tí wọ́n sì ń pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níjà wípé kó wá wí tẹnu rẹ̀ o, níbo ló sá pamọ́ sí fún odidi ọjọ́ 5 gbáko lẹ́yìn ìgbà tó kópa ní orílẹ̀-èdè méjèèjì tó rè. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2025 ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní bàbá fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, tí wọ́n sì kọ́kọ́ lọ sí orílẹ̀-èdè St. Lucia àti orílẹ̀-èdè Brazil. Wọ́n kópa níbi àwọn ètò kan tó ní ṣe pẹ̀lú ìfọ̀rọ̀jọ̀rọ̀ àti ìfọ̀rọ̀wérọ̀ lórí bí àbáṣepọ̀ tó dánmọ́rán bí ó ṣe wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè tí wọ́n ta kọ́sọ́lọ̀ ọ̀hún sí. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ orílẹ̀-èdè Brazil tó fi síta ló ti sọ yìí pé láàrin ọjọ́ 6 sí ọjọ́ 7 oṣù keje ni àwọn fi gbàlejò ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àmọ́ báyìí o, àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ń ké sí bàbá wípé lẹ́yìn ìgbà tí ààrẹ kópa níbi ìfọ̀rọ̀jọ̀rọ̀ àti ìfọ̀rọ̀wérọ̀ tó lọ ní orílẹ̀-èdè méjèèjì yìí, odidi ọjọ́ 5 gbáko ni àwọn ò fi mọ ibi tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed tó farapamọ́ sí. Fún ìdí èyí, ó yẹ kó lè sọ níbi tó farapamọ́ sí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà ló kà báyìí pé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a kí ọ káàbọ̀ lẹ́yìn ìgbà tó ti kópa ní orílẹ̀-èdè méjèèjì tó lọ, ṣùgbọ́n a fẹ́ mọ ibi tó farapamọ́ sí fún odidi ọjọ́ 5 tí ẹnikẹ́ni kò sì gbọ́ nǹkan kan nípa rẹ̀. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ àti alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n fi síta, ìyẹn Bọ́lájí Abdullahi Abdullahi, ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé àwọn ń ké sí ààrẹ Tinubu kó wá wí tẹnu rẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹlẹ́mukẹ́yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà o, níbi tí Òkèbọlò tó mọ̀ ti ṣíṣọ lójú àwọn tó jẹ́ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kan o ní ìpínlẹ̀ Edo, àwọn tó jẹ́ pé àwọn eléyìí yóò máa kojú àwọn ajínigbé àti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Edo, Sẹ́nẹ́tọ̀ Monday Okpebholo, ni ó mà ti ṣíṣọ lójú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kan tó pè ní Operation Flush Out Kidnappers and Cultists. Ó ní àwọn eléyìí òun ni láti kojú àìsètò ààbò ní ìpínlẹ̀ náà.
Nígbà tó ń ṣíṣọ lójú àwọn ẹgbẹ́ tó ti pìyàmọ̀ yìí ní ọjọ́ ìsinmi yẹn, ní ọjọ́ Àìkú, níbẹ̀ ni gómìnà ló ti buwọ́ lu dídá àwọn ẹgbẹ́ yìí sílẹ̀ o. Ó ní ìdí tí wọ́n fi dá wọn sílẹ̀ ni wípé láti fọ àwọn agbénipa àti àwọn ajínigbé tó wà ní ìpínlẹ̀ náà jáde o, àti gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tó ń domi àlàáfíà ìpínlẹ̀ náà rú. Ìgbésẹ̀ náà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi léde látọwọ́ akọ̀wé sí gómìnà ní ìpínlẹ̀ náà, Fred Itua, gẹ́gẹ́ bí àwọn ìlànà ìpìyàmọ́ láti ọwọ́ iléeṣẹ́ àwọn àjọ tí ó ṣe ètò ààbò sí gómìnà ní ìpínlẹ̀ náà ni wọ́n sọ wípé pẹ̀lú àgbáríjọpọ̀ ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú PSO àti àwọn CSO ti ilé ìjọba, wọ́n ní wọ́n lè borí gbogbo àwọn nǹkan yìí. Nígbà tó ń sọ̀rọ̀ nígbà tí ó fẹ́ buwọ́ lu àwọn ẹgbẹ́ ọ̀hún, níbẹ̀ ni Okpebholo tó ti sọ̀rọ̀ wípé ẹ wo, ìṣèjọba òun ò ní fàyè gba nonsense tàbí àwọn ìwà burúkú kan ní ìpínlẹ̀ náà. Ó sì sọ, ó ní kò sí ìwà ọ̀daràn kankan eléyìí tó jẹ́ pé yóò dúró ní ìpínlẹ̀ náà nítorí ọjọ́ iwájú ìpínlẹ̀ náà. Ó ní ìpínlẹ̀ Èdó ó gbọ́dọ̀ jẹ́ ibi tó jẹ́ pé ó jẹ́ ibi tí àwọn èèyàn ó rí orí fi pamọ́ sí o fún gbogbo àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́, àwọn oníṣòwò àti gbogbo àwọn tó bá fẹ́ wálé láti orílẹ̀-èdè mìíràn o. Ó ní tí wọ́n fẹ́ wá dá sí àwọn nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláṣẹ ààbò báyìí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o káàkiri ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ni gómìnà náà ti sọ fún àwọn PSO àti CSO, ó ní ẹ gbé ìgbésẹ̀ tó lọ́rìn, ẹ dúró déédéé lórí ẹsẹ̀ yín, kẹ́ sì ṣiṣẹ́ o, ẹ fi ìjọ́mọ ènìyàn yín ṣiṣẹ́, ẹ sì fi kíkọ́ṣẹ́ mọṣẹ́, ẹ fi ṣe iṣẹ́ yín láwọn agbègbè eléyìí tí ẹ mọ̀ pé àwọn nǹkan yìí ó ti fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ síbẹ̀ o. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún tó ń jábọ̀. Ó ní ẹni tí í ṣe gómìnà ló ń rọ̀ wọ́n, ó ní ẹ ṣiṣẹ́ yín dáadáa, ẹ mú àwọn tí ó jẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ibi ní ìpínlẹ̀ náà, ẹ mú wọn dáadáa o. Àwọn ẹgbẹ́ tuntun tí gómìnà ìpínlẹ̀ Edo tó ṣẹ̀ṣẹ̀ ṣí ojú wọn sílẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé kí wọ́n ṣiṣẹ́ dáadáa ní ìpínlẹ̀ náà, tó sì ní kókó gbòógì tí wọ́n fi dá àwọn ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ òun ni láti kojú àwọn ajínigbé ní ìpínlẹ̀ náà àti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Bẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ẹgbẹ́ kan tó ń pè fún ìlọsíwájú ni wọ́n ti kí gbogbo àwọn tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsílọ̀ ní ọjọ́ Àbámẹ́ta tó rí kọjá. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní The Diamond Progressive Movement, DPM, ni wọ́n ti kí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó lórí bí wọ́n ṣe fi ìbò sọ̀rọ̀ tí wọ́n sì fi àtàpàǹkó wọn tẹ ìka pàrà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n sì yan gbogbo àwọn kánsílọ̀ àti alága ìjọba ìbílẹ̀ tí wọ́n yàn wọ́n sórí ipò. Ìbò ọ̀hún ló wáyé ní ọjọ́ Àbámẹ́ta tó rí kọjá. Nínú ọ̀rọ̀ kan tí adarí ẹgbẹ́ Diamond Progressive Movement ọ̀hún tó fi síta, ìyẹn Ọmọlólú Adédìméjì ló jẹ́ kí àtẹ̀jáde yìí kó tó àwọn oníròyìn lọ́wọ́, tó ìṣàlàyé wípé àwọn kí gbogbo àwọn tí wọ́n jáwé olúborí tí wọ́n gbé gbá orókè níbi ètò ìdìbò ìjọba ìbílẹ̀ àti àwọn kánsílọ̀ tó fi mọ́ àwọn igbákejì alága ìjọba ìbílẹ̀ tí wọ́n dìbò yàn. Ó ní àwọn gbé òṣùbà ràbàǹdẹ̀ fún wọn pẹ̀lú, bẹ́ẹ̀ ni àwọn mísẹ́ rí ọwọ́ sí wọn, bẹ́ẹ̀ àwọn kò gbàgbé láti gbé oríyìn fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó tí wọ́n dìbò yan ẹni tó wù wọ́n. Ó wá kí wọn pẹ̀lú ìmọ̀ràn wípé kí wọ́n ó wá ìdàgbàsókè àti ìgbáyégbádùn àwọn ènìyàn ìpínlẹ̀ Èkó ní ìbámu pẹ̀lú ìlànà fífi ìrètí ọ̀tun sí etí gbogbo àwọn ènìyàn èyí tí ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gùn lé. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ìpínlẹ̀ mẹ́sàn-án ni wọ́n kọ̀ jálẹ̀ tí wọn ò tí ì máa san owó oṣù àwọn òṣìṣẹ́ tuntun fún àwọn olùkọ́ ní ìpínlẹ̀ náà. Owó tí ìjọba àpapọ̀ ti buwọ́lù ti ṣe owó ọ̀hún tí wọ́n ní kí wọ́n máa san fún àwọn òṣìṣẹ́ pátá. Níbi oṣù mélòó kan sẹ́yìn, àwọn tí ó jẹ́ olùkọ́ Ní àwọn ìpínlẹ̀ kan, gẹ́gẹ́ bí ààrẹ àná tẹ́lẹ̀ rí Muhammadu Buhari bó ṣe ti buwọ́lu ìwé owó fún wọn ní ìpínlẹ̀ náà, ìròyìn ń jábọ̀ wípé àwọn ìpínlẹ̀ mẹ́sàn-án ni wọn ò tí ì máa sanwó ọ̀hún débi pé wọ́n sanwó oṣù òṣìṣẹ́ tuntun eléyìí tí wọ́n ní kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa san fún wọn o. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ eléyìí tó wá láti ọwọ́ àwọn àgbáríjọpọ̀ àwọn olùkọ́ ní ọjọ́ Àìkú, wọ́n ní Ààrẹ Bọ́lá Tinubu ló máa buwọ́lu ìwé owó tuntun yìí ní ọjọ́ 29 oṣù keje ọdún 2024. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ìwé owó ọ̀hún tó gba iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin kọjá ní ọjọ́ 23 oṣù keje ọdún 2024. Wọ́n ní láìpẹ́ yìí, àwọn olùkọ́ ní olúìlú ilẹ̀ wa Àbújá ni wọ́n máa gùnlé ìyanṣẹ́lódì látàrí bí wọn ò ṣe sanwó wọn tí wọn ò sì fi kún àwọn owó wọn ní oṣù kẹwàá ọdún 2025. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí ìwé ìròyìn sọ wípé ìpínlẹ̀ 12 ni wọn ò tí ì máa san owó oṣù òṣìṣẹ́ tuntun eléyìí tí ìjọba buwọ́lù. Wọn ni tó sì jẹ́ pé owó tí wọ́n sì ń san fún àwọn èèyàn tẹ́lẹ̀ òun ní ₦18,000 gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́. Wọ́n ní ṣùgbọ́n gbà ìdàgbàsókè túnde sí àwọn ìpínlẹ̀ 12 kan ní oṣù kẹwàá ọdún 2024, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé láti ₦18,000 eléyìí tí wọ́n ń gbà, wọ́n sún sí ₦30,000 gẹ́gẹ́ bí ààrẹ àná bó ṣe ti sọ ọ̀rọ̀ léde o. Wọ́n ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọjọ́ Àìkú, wọ́n ní àwọn ìpínlẹ̀ yìí ni wọn ò tí ì máa sanwó wọn, bíi ìpínlẹ̀ Abia, wọn ò tí ì mọ̀ fún àwọn olùkọ́ ní owó gidi o. Ní ìpínlẹ̀ Adamawa, wọ́n ní àwọn eléyìí ₦18,000 náà ni wọ́n ń san, bó tẹ̀ jẹ́ pé láìpẹ́ àwọn náà yí sí ₦30,000. Ṣùgbọ́n owó tí ààrẹ Tinubu gangan buwọ́lù wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí san fún àwọn olùkọ́, ìyún tí ṣe ₦70,000, wọ́n ní wọn ò tí ì máa san o. Bákan náà ní ìpínlẹ̀ Ebonyi, wọ́n ní àwọn olùkọ́ mọ̀ rẹ̀yìn láwọn apá abẹ́ wọn o, wọn ò fún wọn lówó rárá. Ṣé wá rí ní ìpínlẹ̀ Enugu, àwọn náà ò tí ì bẹ̀rẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ní ìpínlẹ̀ náà gómìnà wọn ó fi ₦50,000, ó fi kún owó àwọn òṣìṣẹ́ àti owó àwọn olùkọ́ o. Wọ́n ní ṣùgbọ́n wọn ò tí ì mọ̀ gbà á. Bẹ́ẹ̀ ni wọ́n ní ní ìpínlẹ̀ Gombe, àwọn eléyìí wọn ò tiẹ̀ gbóòórùn rẹ̀ rárá, wọn ò tiẹ̀ mọ bó ṣe ń lọ lápá tiwọn. Wọ́n ní ní ìpínlẹ̀ Kaduna, àwọn eléyìí wọn ò gbà ó. Ìpínlẹ̀ Nasarawa, Yobe àti ìpínlẹ̀ Zamfara, àwọn náà wọn ò gbà á. Wọ́n ní wọn ò fún wọn lówó o. Bẹ́ẹ̀ ni ní olú ìlú ilẹ̀ wa Àbújá, eléyìí ló fà á tí àwọn olùkọ́ ọ̀hún tí wọ́n fi gùn lé ìyanṣẹ́lódì ní àwọn ọjọ́ díẹ̀ kó tó di pé wọ́n padà sẹ́nu iṣẹ́ o. Bẹ́ẹ̀ ni àwọn àjọ NUT wọ́n wá ń rọ àwọn ìpínlẹ̀ eléyìí tán tí ìmọ̀ sanwó oṣù òṣìṣẹ́ tuntun ti ṣe 70,000. Wọ́n ní ẹ bẹ̀rẹ̀ sí san ní wàràǹṣeṣà, ẹ bẹ̀rẹ̀ sí san ní pápápá o, torí pé gbogbo ibi tó bá yẹ kó dé, gbogbo agbóhùn ó yẹ ẹ sanwó àwọn olùkọ́ yìí, ẹ fún àwọn olùkọ́ ní owó wọn o. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe ààrẹ ẹgbẹ́ àwọn olùkọ́ yìí bó ṣe fi léde yìí, Titus Amba, ó ní ẹ wò ó, tí ẹ bá fẹ́ kí ètò ẹ̀kọ́ kí ó mọ̀ ṣe dáadáa sí o, ẹ san owó àwọn olùkọ́ eléyìí tí ẹ san, gbogbo owó tí ìjọba ti kí a mọ́ pé kí ẹ máa san fún àwọn olùkọ́ tẹ́ ẹ san, ẹ bẹ̀rẹ̀ sí í san o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn agbébọn tẹnikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ṣe ìkọlù sí àwọn tó ń lọ tí wọ́n ń rìnrìn àjò láti ṣe ìkéde ìyìn rere. Wọ́n ṣe ìkọlù sí wọn o, wọ́n sì mú mẹ́ta balẹ̀ nínú àwọn tó ń kéde ìyìn rere ọ̀hún. Ó kéré tán, ènìyàn mẹ́ta ni àwọn agbébọn ni wọ́n ti ṣe ikú pa ní ìfọ̀nàfọ̀nsu, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn míì tí wọ́n sì fara gbọgbẹ́ yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù kan tí àwọn agbébọn tí ẹnikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Riyom ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ṣàlàyé wípé lẹ́yìn ìgbà tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ ajínrere tí wọ́n parí ìsìn tí wọ́n sì wọ inú ọkọ̀ láti jínrere lọ sí agbègbè kan ní àwọn agbébọn ni wọ́n ti lọ bá dè wọ́n, tí wọ́n ti wà nínú igbó dè wọ́n. Nígbà tí àwọn ajínrere yìí tí wọ́n dé ibi tí àwọn Agbébọn yìí tí wọ́n lúgọ sí ni wọ́n bá ṣínà ìbọn bò wọ́n, gẹ́gẹ́ bí ààrẹ àwọn ọ̀dọ́ ní agbègbè náà bó ṣe wí, ìyẹn Solomon Depo. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀, tó sì fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníwèé ìròyìn Punch ní ìlú Jos. Ó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù náà òun ni ó jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ látàrí àìdúródédé ètò ààbò. Ó wá ń ké sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ wípé kí wọ́n wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àìsí ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Ó ní ó ṣe ń láàánú wípé bí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jíyìn rere yìí, bí wọ́n ṣe dé ibi tí àwọn agbébọn yìí tí wọ́n lúgọ sí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀, débi wípé ènìyàn mẹ́ta ló kú ní ìfọ̀nàfọ̀nso, kó tó di wípé ọ̀rọ̀ náà ó tó àwọn àgbáríjọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó tó wọn létí àti àwọn ọdẹ ìbílẹ̀, tí wọ́n sì lé wọn lọ sórí òkè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹlẹ́mùkẹ́yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́ náà ni ojémi náà ti mú eléyìí, kájọ Punch ẹ̀, kájọ fi Punch, kájọ fi tì í jáde o. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ dókítà àti àwọn tí ó jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa eyín tí wọ́n mọ̀ ti sọ̀rọ̀, UUTH, tí wọ́n ti fagilé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 17 eléyìí tí wọ́n ti gùn lé o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn oníṣègùn yìí àti àwọn aláyẹ̀wò eyín lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga fásitì ti Uyo Teaching Hospital ni wọ́n mọ̀ ti fi ohùn léde, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé àwọn ti fagilé ìyanṣẹ́lódì àwọn o, bẹ̀rẹ̀ láti Ọjọ́bọ̀ ọjọ́ 10 oṣù keje ọdún eléyìí tí a wà ń bẹ̀ yìí. Ìgbésẹ̀ yìí, ìgbésẹ̀ wíwọ́gilé ìyanṣẹ́lódì náà ló wáyé lẹ́yìn ìpàdé eléyìí tó wáyé ní ọjọ́ 9 oṣù keje ọdún 2025, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alága ẹgbẹ́ náà fi léde, ẹni tí ṣe Dókítà Ibong Uzanda, àti akọ̀wé Dókítà Solomon Bassey, eléyìí tí wọ́n fi léde ní ìlú Uyo ní ọjọ́ Àìkú. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ náà ni wọ́n fohùn léde láti gùnlé ìyanṣẹ́lódì ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún eléyìí tí a wà yìí, tí wọ́n sì sọ̀rọ̀ wípé kò sí ohun tí ń ṣe ẹ, kò sí ohun tí ń ṣe pé àtẹ̀ ń ṣiṣẹ́ mọ́. Wọ́n ní àwọn tiẹ̀ fẹ́ lọ títí di oṣù kejìlá ọdún yìí ni o. Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé eléyìí tó wáyé ní ọjọ́ 9 oṣù keje yìí ni wọ́n wá foríkorí, tí wọ́n sì fi ikùn lukùn, tí wọ́n jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀, tí wọ́n bì í sọ̀hún, wọ́n bì í síbí, wọ́n sì wò wípé ẹ wò ó, bàbá tiẹ̀ ti fẹ́ tì nítorí nǹkan kan ṣe nǹkan, á tì nítorí nǹkan ṣe nǹkan, ẹ jẹ́ á tì nítorí àwọn ọmọ wa eléyìí tó jẹ́ pé àwọn ọmọ wa yìí tí wọ́n ń kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á tì nítorí wọn ká padà sẹ́nu iṣẹ́ wa o, ká gùn ká mú ìyanṣẹ́lódì ọ̀hún ká fagilé o. Ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ti kéde tí wọ́n sì ti gùn lé láti ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2025, òun ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún o, tí wọ́n sì sọ wípé báyìí, ẹ wo, àwọn ti padà sẹ́nu iṣẹ́ o láti Ọjọ́bọ̀ ọjọ́ 10 oṣù yìí, wípé torí àwọn ọmọ àwọn ni, àwọn ọmọ tí ó wà nílé ẹ̀kọ́, torí àwọn akẹ́kọ̀ọ́ yìí, àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé ẹ wò, ẹ má bínú, kí gbogbo ẹ̀ kó lè dá náà ní eléyìí tí àwọn ṣe o, tí àwọn olùkọ́lé ìwé ọ̀hún tí wọ́n sì sọ pé wọ́n ti ń retí pé kán wọlé ní àtọjọ́ 10 oṣù keje ọdún 2025 yìí, kí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn náà ni èmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kọ́lọ́run kó gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti bí àwọn adìhámọ́ra àwọn agbébọnjà tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n bí wọ́n ṣe ń sọ̀rọ̀ bí agbọ́n. Àwọn agbébọnjà ni wọ́n ti jí olórí ẹlẹ́sìn mùsùlùmí kan gbé ní ìpínlẹ̀ Ẹdó, tí wọ́n sì ń béèrè 30 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Olórí ẹlẹ́sìn mùsùlùmí kan tó tún jẹ́ ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ mùsùlùmí ní ìpínlẹ̀ Ẹdó, Sheikh Murtado Muhammed, ni wọ́n ti jí gbé báyìí o pẹ̀lú àwọn agbébọn kan tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n ní lẹ́yìn ìgbà tí bàbá ọ̀hún tó kírun tán ni àwọn agbébọn yìí ni wọ́n jí gbé o. Nígbà tí bàbá yìí tó kírun tán ni ó bá rọra nẹsẹ̀ jáde wípé kí òun ó ra oúnjẹ fún àwọn mọ̀lẹ́bí òun ní ibì kan tí ò jìnnà sí ilé rẹ̀. Ṣàdédé ni àwọn agbébọn Ni wọ́n bá fi ìbọn dí bàbá ọ̀hún, tí wọ́n sì ṣàlàyé wípé ọ̀yá kó gba ibí yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alága fún àwọn àgbáríjọpọ̀ ẹlẹ́sìn mùsùlùmí ní agbègbè náà, gẹ́gẹ́ bó ṣe fi ìdí ìròyìn yìí múlẹ̀, ìyẹn Alhaj Abdulrasheed Iginbinu. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ọ̀rọ̀ náà àti ìgbésẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó fi ọwọ́ bani lẹ́mìí, tó sì bu ẹnu àtẹ́lu bí àwọn agbébọnjà bí wọ́n ṣe ń sọ̀rọ̀ bí agbọ́n. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ báyìí, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch eléyìí tó kàdákẹ́ náà ni èmi á ti mú ìròyìn yìí o, níbi tí àwọn àjọ amúnimádàá EFCC tí wọ́n mà ti fọ̀rọ̀ léde o. Wọ́n sì ní àwọn ń wá ọkùnrin oníṣòwò kan o, látàrí bó ṣe ń dúnkokò mọ́ àwọn àjọ EFCC yìí. Àwọn àjọ EFCC ni wọ́n ti mú oníṣòwò tó máa ń ṣe ìdúnàdúrà ní òkè òkun àti ní orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ mọ́ òkè ọya papọ̀ ni ó máa ń ṣe ìṣòwò ẹ̀ o. Wọ́n ní wọ́n ti fohùn léde báyìí. Orúkọ ẹni tí ń jẹ́ Rabiu Anwalu, wípé ó ń dúnkokò mọ́ àwọn àjọ EFCC látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ló bá ní wọ́n ń ba òun ló kọjá o. Wọ́n ní ó bá ní ẹ wọ́n bí wọ́n ṣe bọ̀ òun ló kọjá yìí, òun ó gba mílíọ̀nù 1 náírà ó lé 9 owó ilẹ̀ òkèèrè lọ́wọ́ wọn o, látàrí ìbanilókọjẹ́ eléyìí tí wọ́n fi kan òun. Àwọn àjọ EFCC ní ọjọ́ Ẹtì ni wọ́n fohùn léde wípé àwọn wá Anwalu, ẹni ọdún 43, eléyìí tó jẹ́ wípé ó máa ti ń ṣe àwọn ìwà burúkú kan ní abẹ́nú, tó sì jẹ́ pé ó ń sọ ọ̀rọ̀ èké, ó ń jẹ́rìí èké lórí ọ̀rọ̀ owó eléyìí tó sọ yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú, Anwalu òun ni wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìròyìn èké òféègè. Wọ́n sọ̀rọ̀ lórí ìdúnadúrà owó kan eléyìí tó ṣe pẹ̀lú oníṣòwò rẹ̀, débi pé orúkọ ẹni tí ń ṣe Ifeanyi Ezeokolu. Wọ́n ní àpapọ̀ gbogbo owó ọ̀hún òun ni ó jẹ́ mílíọ̀nù 87 ni wọ́n sọ pé owó ilẹ̀ òkèèrè ní owó tó jẹ́ pé owó ọ̀hún tí wọ́n ní ó ṣe màgòmágó ẹ̀ láàrin ọdún kan. Nígbà tí Anwalu ni wọ́n sọ pé Anwalu yìí ni ó dúnkokò mọ́ àwọn àjọ EFCC, tó sọ wípé gbogbo owó tóun ń ṣe sí ọkùnrin yìí, owó ọjà ni o. Ṣe mọ̀ pé oníṣòwò ni mí tí mo sì ń ṣòwò mi ní United Arab Emirates? Nígbà tí Ifeanyi tó pè mí wípé wò ó bọ̀bọ̀, mo fẹ́ kájọ máa ṣe òwò ni o. Wọ́n ní Ifeanyi yóò fi owó náírà yóò fi ṣọwọ́ sí o. Tí ó bá ti fi ṣe ọwọ́ sí Anwalu, wọ́n ní Anwalu ó wá fi owó dọ́là yóò fi ránṣẹ́ padà sí òun náà. Nígbà wọ́n ṣe àròpọ̀ rẹ̀, wọ́n rí i pé gbogbo owó tí wọ́n ti ṣe ní tí wọ́n ti jọ ṣe òun ló tó mílíọ̀nù 87 owó ilẹ̀ òkèèrè ni wọ́n ní owó ọ̀hún, tó sì jẹ́ pé Ifeanyi ni ó jẹ́ pé àwọn bíi iléeṣẹ́ méje ni òun mà ti ń yọ àwọn owó yìí o. Wọ́n ní láàrin nǹkan wọ́n rí i pé kò bá san owó yìí mọ́, tí wọ́n sì wo àwọn ìwé rẹ̀, wọ́n bá pè é, wọ́n níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí í sá díẹ̀ díẹ̀. Gẹ́gẹ́ bí Anwalu bó ti sọ o, ó ní ọ̀rọ̀ náà òun mà ti gbé lọ sí agbo àwọn DSS tẹ́lẹ̀. Ó ní tí àwọn sì wò ó, tí òun sì rí i pé ẹ wo àkáǹtì mi, owó mi ni, èmi kọ́ ni mò ń ṣe màgòmágó. Ṣùgbọ́n ó wá ní àwọn EFCC tó ń pe òun yìí fún pé wọ́n pé ń pe òun yìí pé wọ́n ń ba òun ló kọjẹ́ ni. Ó ní owó tóun ó gbà òun ní bílíọ̀nù 1 náírà ó lé 9 owó ilẹ̀ òkèèrè, látàrí bó ṣe fohùn léde sọ́ọ̀sì ní wọ́n ń wá òun o, bí òun ṣe kinní kan ìbanilókọjẹ́ gbà ní. Àwọn EFCC náà wá sí ní ó da ìwọ náà báyìí, àwọn tí ń wá o, wọ́n ní wọ́n ń wá o, wọ́n ní wọ́n ń wá o, ibi tó bá wà ń wá lu kó jáde síta kó wá sọ̀rọ̀ ẹnu rẹ o. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ jàre, kọ́bọ̀ kọ́ ni wọ́n sì ta Punch eléyìí. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ nílé ka ìròyìn ọ̀hún tó torí ó gùn ó gùn díẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ fásitì tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ ẹ̀rọ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń pìyàmọ́ o láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de, tí wọ́n sì fẹnu kò sí oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí. Àwọn ẹgbẹ́ olùkọ́ àti àwọn òṣìṣẹ́ ní fásitì tó ń rí sí ìmọ̀ ẹ̀rọ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀, tí wọ́n sì ti ń halẹ̀ mọ́ ìjọba àpapọ̀ báyìí wípé àwọn yóò gùn lé ìfẹ̀hónúhàn ní oṣù kẹjọ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí bí wọn ò bá ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ.
Ohun tó tẹ́ àti ohun tó yẹ ọ̀hún náà ni wípé ìjọba àpapọ̀ wọ́n jẹ àwọn ní owó oṣù 3.5, bẹ́ẹ̀ ni n ò fi àwọn ọ̀rọ̀ kan tí àwọn jọ fẹnu rẹ̀ jóná, tí àwọn jọ fẹnu kò, wọn ò fi sí inú ìṣe àti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú àjẹmọ́nú fún àwọn òṣìṣẹ́ ọ̀hún, ìyẹn àwọn òṣìṣẹ́ fásitì tó ń rí sí ìmọ̀ ẹ̀rọ. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi síta, tí ẹ bá gbàgbé, ní oṣù kẹfà ni wọ́n ti fi àtẹ̀jáde kan síta tí wọ́n sì fún ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní gbèdéke ọjọ́ 21 láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ fásitì tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ ẹ̀rọ yìí. Ṣùgbọ́n gbèdéke ọjọ́ 21 yìí ló kẹnubọdò ló kẹnubọpo ní ọjọ́ 4 oṣù keje ọdún 2025 tí a wà yìí, tí ìjọba àpapọ̀ kò tiẹ̀ wò ó, tí ò tiẹ̀ yà sí kinní ọ̀hún rárá. Nínú ìpàdé kan tí wọ́n ṣe, ìyẹn èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kọkàndínní 60 irú rẹ̀, ìpàdé ọ̀hún ló wáyé ní fásitì ìpínlẹ̀ Yobe ní Damaturu. Níbẹ̀ ni wọ́n ti fẹnu ọ̀rọ̀ jóná wípé à ń ké sí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa àti àwọn òṣìṣẹ́, tó bá ti di oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí, tí ìjọba tí ò bá wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìṣòro àti àwọn nǹkan tí a tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ìjọba, á gùn lé ká máa ṣe ìfẹ̀hónúhàn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹlẹ́mọ̀kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà yìí ní ojémi náà ti fa eléyìí o, níbi tí Dàgógó ti sọ̀rọ̀ tó sì ní ẹ wò, ẹgbẹ́ òṣèlú ADC wọ́n lè gbé ààrẹ Tinubu dìde kúrò lóróyè níbi ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Dókítà Farah Dàgógó, ẹni tí ó ti fìgbà kan jẹ́ ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin tẹ́lẹ̀ rí àti tó sì jẹ́ ó wà lára àwọn olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Rivers, ó ní sẹ́rí ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress, ó ní àwọn ẹgbẹ́ yìí wọ́n lè gbé ẹgbẹ́ òṣèlú APC kúrò lóróyè ní ọdún 2027 tí àwọn ìjà abẹ́lé wọn tí wọ́n bá kí àwọn ìjà abẹ́lé tí wọ́n bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kí wọ́n fi gbogbo àwọn òṣèlú ìjọba àwarawa kí wọ́n ṣe àmúlò rẹ̀, kó sì jẹ́ pé kí wọ́n jẹ́ kí ìṣọ̀kan, kí wọ́n gba ìṣọ̀kan láàyè. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n lè wọ́ wọn dànù. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ní ìwòye rẹ̀, ó ní ìdí rẹ̀ o tí òun fi gbé ààrẹ Bọ́lá Tinubu àti àwọn míì lọ sí ilé ẹjọ́ lórí bí wọ́n ṣe dá gómìnà Siminalayi Fubara dúró àti àwọn ìgbìmọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers àti mínísítà fún olú ìlú lẹ́wà Àbújá Nyesom Wike. Ó ní nítorí wípé nígbà tí òun sọ̀rọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ó ní òun rí wípé ọ̀nà tí awuyewuye yóò tún fi ní dìde mọ́ òun ni pé kí wọ́n gbé ọ̀rọ̀ náà, kí wọ́n gbé lọ sí ilé ẹjọ́. Nígbà tí àwọn oníròyìn bá tún wá gà sílẹ̀, wọ́n bá ní ó dáa, gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ Àtíkù Abubakar, ipa wo lẹ́yìn rí wípé bàbá yóò kó nípa ríro ẹgbẹ́ òṣèlú ADC ní agbára? Ó ní à orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ní àwọn tó mà ní ọgbọ́n. Ó ní iṣẹ́ mọ̀ pé ẹni tí ó ti gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ó ní gbogbo akitiyan rẹ̀ ní bàbá máa ń sà fún ẹgbẹ́ òṣèlú ADC yìí. Ó ní láti jẹ́ ẹgbẹ́ tí ó dúró tí ó sì gba ìjọba. Ó ní ìgbésẹ̀ àwọn ẹgbẹ́ alátakò yìí, ó ní wípé láti jáwé olúborí níbi gbogbo ìbò eléyìí tó ń bọ̀, láti tún àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà ṣe o, láti mú ètò ọrọ̀ ajé padà bọ̀ sípò àti láti jẹ́ kí á ní ìjọba rere. Ó ní Àtíkù ní àwọn ìrírí àti ìlànà eléyìí tó yẹ o láti lò fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní gbogbo àwọn ìdojúkọ tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú yìí, ó ní wọ́n pọ̀ lóòótọ́ o, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá rí ẹ rí i pé gbogbo àwọn ìṣòro yìí ní ó di ohun àfisẹ́yìn. Ó ní ohun tí a nílò báyìí òun ni aládarí eléyìí tó mọ̀ nípa òfin tí ó sì dúró déédéé lẹ́sẹ̀ rẹ̀. Ó ní tí ó pín àfojúsùn rẹ̀ eléyìí tó sì ní ìfarajì fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ìdájọ́, bí a ṣe ṣe ìjọba rere àti àtúntò àti àtúnṣe ìjọba àwa ara wa o. Ẹ wo, ó sọ ọ̀rọ̀ tó pọ̀ níbi ìròyìn ọ̀hún, ó sì sọ àwọn èròǹgbà rẹ̀ lórí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún eléyìí bíi ọ̀gbẹ́ni Peter Obi, ẹni tí í ṣe Honourable Chibuike Amaechi pẹ̀lú àwọn míì, Àtíkù Abubakar àti àwọn míì tó wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní ẹ wò ó, bó bá di gbogbo àṣìṣe lẹ́yìn tó ti ṣe ní ọdún 2023, àwọn náà ò tún ní fẹ́ kó ṣẹlẹ̀ mọ́ lásìkò tí wọ́n bá ṣe ètò ìdìbò gbogbogbò ní ọdún yìí. Wọn ò ní fẹ́ kó wáyé mọ́.
Mọ́ gbogbo wọn ni wọ́n ti mọ ibi tí wọ́n ti ṣubú, wọ́n ti mọ ibi tí wọ́n ti dìde báyìí ní ìwé ìròyìn ọ̀hún sọ. Ẹ wo bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ìròyìn ọ̀hún, ó gùn díẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Orílẹ̀-èdè márùn kan rèé tó gba àwọn akẹ́kọ̀ọ́ láàyè láti kó ìyàwó àti àwọn ọmọ wọn lọ láti jọ takọ́sọ́ sí òkè òkun. Àwọn akẹ́kọ̀ọ́ tó bá nífẹ̀ẹ́ láti lọ kàwé ní orílẹ̀-èdè míì, wọn a máa ní èrò wípé ṣé àwọn yóò fi ìyàwó àti àwọn ọmọ àwọn kalẹ̀, tó sì jẹ́ pé ìgbésẹ̀ yìí ó máa ń kọ wọ́n lóminú, bí kì í tilẹ̀ kọ àwọn tí kò tí ì ní ìdílé tí kì í kọ wọ́n lóminú. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé àwọn gbé òṣù bàràbàǹdẹ̀ fún àwọn orílẹ̀-èdè márùn kan ní àgbáyé tó fi àyè gba tọkọ-tìyàwó àti àwọn ọmọ wọn láti gba ìwé ìrìnnà tí wọ́n ó sì kẹ́kọ̀ọ́. Kì í ṣe wípé wọ́n ó kẹ́kọ̀ọ́ lásán, yóò tún fún wọn ní àǹfààní láti ṣiṣẹ́ àti láti ṣe gbogbo nǹkan tó yẹ láláì ní mú wàhálà kankan lọ́wọ́. Sóun tẹ́tí gbọ́ ìròyìn yìí. Orílẹ̀-èdè àkọ́kọ́ òun ni Germany. Àwọn nǹkan tí ènìyàn yóò ní òun ni wípé ó gbọ́dọ̀ ní owó tó tó láti ṣàtìlẹ́yìn fún ìkẹ́kọ̀ọ́ àti ilé ìgbé. Bẹ́ẹ̀ ni àwọn tọkọtìyàwó wọ́n gbọ́dọ̀ ní ìwé ẹ̀rí ìgbéyàwó. Bẹ́ẹ̀ wọ́n sì gbọ́dọ̀ jẹ́ ẹni ọdún 18 sókè gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àti àwọn nǹkan míì tó ṣe kókó tó ṣe pàtàkì ni wọ́n gbọ́dọ̀ ní. Ìwé ọjọ́ ìbí àwọn ọmọ tó fi orúkọ bàbá àti ìyá ó gbọ́dọ̀ hàn nínú kinní yìí. Orílẹ̀-èdè kejì òun ni orílẹ̀-èdè Australia. Orílẹ̀-èdè Australia yìí òun náà ó tún fi ààyè gba àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ kẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ tọkọ-tìyàwó pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo ti kà sókè wọn, àwọn náà wọ́n gbọ́dọ̀ ní lọ́wọ́ pẹ̀lú owó tó tó owó àti ìwé ẹ̀rí ọjọ́ ìbí. Orílẹ̀-èdè kẹta òun ni Canada. Orílẹ̀-èdè Canada òun náà tún fi àyè gba tọkọ-tìyàwó. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè Finland òun náà tún fi àyè gba tọkọ-tìyàwó láti takọ́sọ́. So ti gbọ́ báyìí, ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Kò sí wàhálà, mo ti gbà tó ti kà á nì nísìnyí, màá fi sí ọwọ́ òsì mi ò ní fi jẹun.
ìgò yé gan Ìgò rẹ̀ yé gan jọ tiwọn.
Ah, mò ń múra lẹ̀ ní orí pé mo tún wọ aṣọ ọ̀gbọ̀n tútù.
Ẹ tún wọ aṣọ ọ̀gbọ̀n tútù. Ìgò rẹ̀ yé àti ẹ̀ wá àti ẹ̀ rójú ẹ̀.
mo Ẹni tí ò bá lówó ní sójú rẹ̀ lẹ́ ó ti wá ṣàrọ̀ mọ́.
Imú Imú àtẹnu lásán là ń rí àrójú.
Ìyẹn náà pọ̀. Ìyẹn náà tó nǹkan téèyàn lè rí.
Ẹ̀fíìsì yìí pọ̀ o.
Nínú abẹ́rẹ́gẹ́rẹ́ tó ara rẹ̀ ó sàárọ̀ Monday o. Mo sá ti rí àwọn kókó kan mú nínú àwọn ìlú tí ó wù mí lọ́kàn. Bẹ́ẹ̀ yóò bá tí ì lówó àwọn ìlú gọbọi, èèyàn sì lè lọ àwọn eléyìí náà. Pending the time tí Ọlọ́run ó fi gbogbo fọlẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni èmi ó ti mú ìròyìn yìí, níbi tí bíṣọ̀bù ìjọ Àgùdà kan tí ó mà ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ọ̀wọ́n gógó nǹkan eléyìí tí ó gba gbogbo lẹ̀kan, ó ní ó máa ń ṣe àkóbá fún àwọn ilé ìjọsìn. Bíṣọ̀bù ìjọ Àgùdà kan ní ìlú Àkúrẹ́ ní tí wọ́n ń pè ní Simon Bọ̀rọ̀kìnní ni ó ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti wá ojútùú sí ìṣòro lọ́jọ́ pípẹ́ eléyìí tó ń kó ìyà bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ wípé ìdàgbàsókè tí ó jẹ́ wípé tí ò tí ì sí yìí, ó ní ó máa ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún àwọn ìjọ Ọlọ́run. Ẹni tí í ṣe olórí ẹlẹ́sìn yìí ló sọ̀rọ̀ wípé ó bí nǹkan ṣe wọ́n ní gbogbo ilẹ̀ yìí, ó ní ó ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn ò fi àwọn ọmọ ilé ìjọsìn tí wọ́n fi rí owó mú lọ ilé ìjọsìn mọ́ o. Bọ̀rọ̀kìnní tó sọ̀rọ̀ náà ní Ondo, ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, níbi tí ó ti ń sọ̀rọ̀ yìí ní àkókò tí wọ́n ṣe ayẹyẹ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún rí ẹ̀ eléyìí tó wáyé ní ìjọ St James Anglican Church ní Ọ̀dà, ìlú Ọ̀dà, ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ South ní ìpínlẹ̀ Ondo ló ti sọ̀rọ̀ náà ní ọjọ́ Àìkú tí níbi tí wọ́n ti pe àkórí ẹ̀ ní gbígbẹ́kànlé Ọlọ́run pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́. Ẹni tí ó jẹ́ oníwàásù náà nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀wọ́n gógó nǹkan, ó ní ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ báyìí ló ti jẹ́ wípé ìkíní yìí ó ń gún wọn lábẹ́ aṣọ ò, tó sì jẹ́ pé àti mú ọwọ́ lọ sẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti le. Ó ní ó sì jẹ́ ohun tí ó ń ṣe àkóbá fún.
Àwọn tó máa ran ìjọ Ọlọ́run lọ́wọ́ o. Gẹ́gẹ́ bó ṣe sọ lásìkò tó ń bá àjọ náà sọ̀rọ̀, ó ní bàbá ń sọ̀rọ̀ ìjọba, a lè yọ àwọn ìjọ kúrò níbẹ̀, torí wípé lára àwọn tí ó jẹ́ ọmọ ìjọba náà ni àwọn ọmọ tí ó ń wá sílé ìjọsìn o. Gbogbo wa gan ọmọ ìjọba ni wọ́n ṣe. Bàbá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè, a ní kàwá mọ́. Ó ní bàbá ń sọ̀rọ̀ nípa ìjọba, a lè yọ ìjọ Ọlọ́run kúrò ńbẹ̀ o, a sì lè yọ gbogbo ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì kúrò ńbẹ̀. Ó ní òun ò sọ̀rọ̀ nípa àwọn ìjọ Àgùdà nìkan o, ṣùgbọ́n òun sọ̀rọ̀ nípa gbogbo ìjọ ọmọlẹ́yìn Kristi pátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní torí wípé àwọn ọ̀jọ́ gan báyìí, wọn ò mà ní àwọn owó kan léyìí tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba. Ṣé bí eléyìí kéékèèké tí àwọn ọmọ ìjọba mú wá, òun náà ní àwọn owó eléyìí tí àwọn ń lò fún iṣẹ́ ìyìn rere o. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ ìjọ eléyìí tí wọ́n wá ní mọ́ nísìn, ó ní báwo ni ìjọ ṣe fẹ́ gbà, níbo ni wọ́n ti fẹ́ fún ìjọ? Ó ní gbogbo eléyìí ló ń dí ìjọ lọ́wọ́, ló ń díṣẹ́ Olúwa sẹ́yìn o. Nǹkan ti ṣe o, nǹkan tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ tí wọn ò fi rí nǹkan mú wá sí ilé ìjọsìn láti gbárùkù ti ìjọ Ọlọ́run mọ́ o. Bíṣọ̀bù náà ló sọ̀rọ̀ náà síta, ó sì ní àwọn gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu o, bí wọ́n ṣe ń gbìyànjú láti jẹ́ kí ètò ọrọ̀ ajé wa dúró déédéé láti bí oṣù 2 eléyìí tí wọ́n ti dórí oyè. Ó ní ṣùgbọ́n òun tún rọ bàbá pé wò kíní yóò tí ì dúró déédéé, ẹ gbìyànjú sí kẹsì rí dájú pé ẹ ṣiṣẹ́ lórí ètò ààbò káàkiri àwọn ìpínlẹ̀ wa. Ó gbóríyìn fún Ààrẹ Tinubu lórí àwọn owó wa, pàṣípàrọ̀ owó wa, àwọn àdínkù tó bá àwọn agbésùmọ̀mí ní àwọn ìpínlẹ̀. Ó ní àwọn ò lè gbé fún bàbá tán, àwọn ò lè fún ní ìdá 100 tán. Ó ní ṣùgbọ́n bàbá ti gbìyànjú díẹ̀, kí bàbá kàn rí i pé àwọn tún gbìyànjú díẹ̀, nítorí pé kínní yìí kò rọrùn. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Tó tá a bá wojú aago wa láti ìkànnì wa níbí, aago 8 ó kù ìṣẹ́jú 1 dondo. Ká sí ojú òpó kalẹ̀ báyìí fún àwọn aráalé láti jẹ́ kí ẹ̀yin náà kẹ́ ẹ bá wa dá sí i, kájọ pẹ̀kẹ́lù, kájọ fọ̀rọ̀ jọ̀rọ̀, kájọ fọ̀rọ̀ wérọ̀, kájọ sọ̀rọ̀ nípa ìlọsíwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ìròyìn tá a kà, òun ni kẹ́ ẹ bá wa dá sí. A ti sí ojú òpó ọ̀hún kalẹ̀ náà nù: 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù, 07047700064. Hello, 07047700064, 07047700064, òun ni ojú òpó tó já sí inú yàrá agbára wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Abẹ́rẹ́ kéré ìtura Olúwa.
Ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí lórí ti ààrẹ wa àná, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. A kí gbogbo ẹbí wọn, a sì kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pé a kú àṣẹ̀yìndè, ẹ̀yin bàbá ọ̀dà wọn.
Àmín.
Àwọn àfi àkókò yìí àfi ń rọ ààrẹ wa, Mr President Tinubu, kí wọ́n dákun. Bá a ṣe sọ pé nǹkan lè nǹkan lè láyé Buhari, kò máa le tó báyìí. Ní tí yẹn bá ṣe ni ó di tẹ̀tọ́ bá dọ̀la o. Muhammadu Buhari, bó ṣe ṣe tó, gbogbo ohun tó dà ní ayé, ó ti dágbére fáyé nìyẹn o. Gbogbo ìwà tó hù ní gbogbo aráyé máa sọ báyìí. Àwọn àfi eléyìí rọ ààrẹ wa Muhammadu Buhari. Ohun tó ń jẹ ọmọ Nàìjíríà yà, ààrẹ wa mọ̀ ọ́. Ọkẹ́ ń bí pé wọ́n fẹ́ máa fi ṣèkà fún wa ni, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́ o. Bá sàlà.
Orúkọ yín? 07047700064, 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú ojúmọ́.
Yes sir, Saheed Ọ̀sẹ̀ àwọn olóko mi ò mò ń pè láti sẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
Yes sir, lórí ọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari ni èmi náà fẹ́ sáré sọ. Ẹ rí i pé ààrẹ Buhari, tá bá rántí ìṣèjọba wọn nígbà wọn wá láyé ìjọba ológun Nàìjíríà, ìgbà yẹn ni Nàìjíríà ti wà tí Nàìjíríà bá ti get it right nígbà yẹn gẹ́gẹ́ bí ààrẹ nígbà yẹn tí wọ́n introduce war against indiscipline fún ọmọ Nàìjíríà pé kí discipline wà. Corruption tó wà nígbà yẹn ni ààrẹ Buhari nígbà náà ni wọ́n wá pé kí Nàìjíríà ó ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà nígbà yẹn, wọ́n lọ ilé ìjọsìn pé Ọlọ́run bá wọn wó ìjọba Buhari nígbà yẹn. Tó òun náà làwọn kan náà tún kóra wọn jọ papọ̀ nísìsiyìí pé kọ́lọ́run wó ìjọba Tinubu, tọ́lọ́run ò sì ní wo. Ọlọ́run ò bá wa kẹ́ Buhari o, bá wa foríjì o, àti bàbá àtìyá mi o. Saheed Ọ̀sẹ̀ àwọn láti sẹ́yìn.
07047700064, 07047700064, òun ni ojú òpó tó.
Tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Hello, ẹ káàárọ̀ o.
Hello. Lójú òpó ayélujára Facebook, a rí alábẹ́ lọ́wọ́ Suliat lọ́wọ́ Seliat kò fọ́ra láìmọ́bínú ẹ̀bẹ́ ní Akíntúndé Sulaiman, Afeez Ọlábọ̀dé, Akínwùmí Abọ́sẹ̀dé, Abdulwasiu Ọmọjagun, Sulaiman Yunus, Simon Damilare Ọ̀pọ̀ọ́lá, Rafiu Sodiq Àríyá, Alim Rasheed, Taiwo Babatunde, MC Olúọmọ, Gafari Òjó. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes. Kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè o?
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Àkúrò yẹn wà ní láti Ayọ̀ Lálùpọ̀n láti sẹ́yìn ni o.
Yes.
À ń gbọ́ yín sà.
A kó ètò, Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run fi rí ààrẹ wa o.
Àmín o.
Ó sì fi rí yí bàbá Àbíjalè náà.
Àmín o.
Àgbà Ọlọ́run ọjọ́ fa ní ọ̀dà ọ̀làwọ̀làwọ̀ làkùwátá lábẹ́ láti lọ́dọ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kéré ìtura Olúwa.
Yes sir, ẹ káàárọ̀.
Àdó àyàn gbà o.
Àmín.
Ẹ bá ní Ọlọ́run pàdé o.
Àmín o.
Ẹ mo fi orúkọ mi ní Chief Murtala Azeez Jagoyaba Òfòfé o.
Tó à ń gbọ́ yín sà.
Àdúgbò fún Ọlọ́run tó fún bàbá wa Muhammadu Buhari, Ọlọ́run dákun bá foríjì wọ́n.
Àmín.
Bàbá wa Òjàlẹ̀ náà, Ọlọ́run bá foríjì wọ́n.
Àmín.
Adúpẹ́ fún Ọlọ́run fún gbogbo àwọn bàbá wa Tinubu tó ti ibi tó lọ tí wọ́n ti dé láyọ̀ pẹ̀lú àlàáfíà. Lágbára Ọlọ́run bá fún ọlẹ́mìí gbogbo àtàlàáfíà ara.
Àmín.
Ìlú yìí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín o.
Wọ́n wá dákun, gbogbo bí wọ́n ṣe ń ké lọ́tún lóṣù yìí, kọ́ lọ́wọ́ ràn wọ́n lọ́wọ́, kan bá wa kan bá tẹpalẹ̀ mọ́ gbogbo wọn ṣe àti tí wọ́n ń ṣe, ṣùgbọ́n omi pọ̀ jọ kà lọ. Wọ́n dákun, kan bá wa mú lọ́tún mú lóṣù kí gbogbo nǹkan kó lè dúró déédéé. Àdúrà wa gbà o.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ní Ọ̀nẹ́rìkọ́ Ọlábíyí Lùsíà láti Babọ̀dẹ.
Láti ìlú Babọ̀dẹ, à ń gbọ́ yín sà.
Ẹ àti àkúṣe mẹ́ ọ.
Àdúpẹ́ sà.
Ọlọ́run máa fi Ẹ gbìyànjú bàbá wa Buhari.
Àmín.
Ẹ wọ́n ṣe díẹ̀ bẹ́ẹ̀. A sì ń fi irú ìjà ìlú ẹ̀rọ àwọn tí ó jẹ́ alágbára tó wà ní Dubai. Kálukú ọmọ ohun tí ó máa ṣe lórí pé ọjọ́ ìfẹ́ pé o mùsùlùmí kálukú bá ṣe láàárọ̀ ni o tí ẹnìkan wà wà ń kó kẹ́ tó ní òun ò ní fẹ́, òun ò ní gbà tọ́tọ́ bá pé níta wà sọ pa ẹ̀ ẹ̀ ń tọ́ bá ṣe ni o. So àrọ gbogbo àwọn yẹn wá, ààrẹ ní àti gómìnà ní àti gbogbo àwọn tó wà ń kó wọn sì jẹ́jẹ́ o. Ẹ kú yẹn lò.
Ẹ ṣé o. 070477064, 070477064, 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Abẹ́rẹ́ kéré.
Yes sir.
Adébìtẹ́, mo kí yín.
Àdúpẹ́.
Sísá Ìtura, mo kí yín o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣé o.
Lápá yìí ò níjọba o.
Àmín.
Super FM ò ní bàjẹ́ o.
Àmín o.
Orúkọ tèmi ni Àfáà Zikiru Láì Ọlọ́run Ọmọwàdà, olóyè ààrẹ amúlùdùn láti Ṣakí.
Yes sir.
Ẹ̀rí adúpẹ́ fọlọ́run. Ẹ̀rí tọ́ba ti tásìkò àti bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò tí kálukú wọ̀ láyé yìí, kò sí ni kò lè tàsé, àkọsílẹ̀ lè tàsé kádàrà ti gbẹ̀.
Alhamdulilayi.
Ṣùgbọ́n gbogbo wa, àwa tá a ṣẹ́kù láyé lónìí, ikú tí ń podúgbà ẹni òwe ní pa fún ni. Àwa tá a ní agbára lọ́wọ́ lónìí, ẹ jẹ́ ká sì rántí ibi tí àwọn ẹni yìí lọ yìí. Àwa tá a yọlé lónìí, ẹ já sì rántí ibi tí àwọn ẹni yìí lọ. Àwa tá a lówó lónìí, ẹ já sì rántí ibi táwọn ẹni yìí lọ. Àwa tá a lówó lónìí, ẹ já sì rántí ibi táwọn ẹni yìí lọ. Ńgbọ́n tọ́lọ́run fún lágbára tó gbé sípò, sì rántí ibi táwọn ẹni yìí lọ, torí bọ́ pé bóyá kálukú ọ̀dà lẹ́jọ́ kan ẹ̀.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
God bless Nigeria.
Ẹ ṣé o.
Ṣé o. Yes.
070477064, 070477064, 070477064 lójú òpó. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Káàárọ̀ o.
Yes sir.
Abẹ́rẹ́ kéré.
Yes sir, ẹ káàárọ̀.
Olúwa.
Yes, ẹ káàárọ̀.
Mo kí yín, mo kí yín, mo yìn lọ́lùgbẹ́ ẹnu.
Ẹ ṣé sà.
Ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín o.
A kó aráfẹ́ra kò ti ààrẹ rẹ àná lórílẹ̀‐èdè yìí.
Àdúpẹ́.
Bàbá Muhammadu Buhari àti Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Olúwa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o.
Àmín.
Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Nàìjíríà yóò ní dàrú.
Àmín o.
Àti ìlú ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín, ẹ ṣé o.
Eléyìí náà tó ní wáàsí fún àwọn adarí wa. Ó sì tó ní wáàsí fún àwọn alágbára. A rí wípé ikú ó ti tó ní wáàsí fún gbogbo alágbára ayé pátápátá pé ká gbélé ayé ṣe rere. Ipòkípò tí a bá wà, olówó lọ jẹ́ ni, ọlọ́lá jọ jẹ́ ni, ọba àlú ni ọ́ ni, gómìnà ló jẹ́ ni, ààrẹ ni, ẹ jẹ́ á ṣe dáadáa o.
Ẹ ṣé o.
Torí pé gbogbo wa lágbìtàn.
Ẹ ṣé o.
Ó dàbọ̀.
070477064. Ìpẹ́ ọ̀kan náà lágbè sí báyìí ní abala tá a wà yìí, 070477064, 070477064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ ti wọlé, ẹ ti wọlé.
Hello.
Ẹ̀lú, à ń gbọ́ yín o.
Láyé Tèmídire.
Tèmídire ń lu o.
Tèmídire lọ́tẹ̀fọ̀n.
Ẹ̀fọ̀n.
Ìpínlẹ̀ Ògùn kan nìyẹn.
Lọ́tẹ̀fọ̀n nílùú Ọ̀yọ́.
Ìlú Ọ̀yọ́.
Ìlú Ọ̀yọ́, ẹ̀hẹ́n. À ń gbọ́ yín sà. Orúkọ yín o.
Tòótọ́ ẹ̀ ń sọ náà lání adé a ní akú ẹ̀yìn Buhari ẹ̀yìn wọ́dà ẹ bá sọ fún Tinubu kẹ́dàkùn wọn ṣe dáadáa, ìyà ń jẹ wá o.
Ọ̀dà.
Ẹ dákọ yín o.
Oko làwọ̀ ẹ̀gẹ́ ti lẹ́sí o. Wọ́n ṣàánú wa, ẹ̀gẹ́ lẹ́sí o, à ń jìyà lóko o.
Orúkọ yín sà, bàbá.
Nǹkan fi ń ṣoko ọ̀wọ́n o.
Bàbá.
Naam.
Orúkọ yín.
Òjó láti tèmi.
Ah, tó.
Òjó láti Tèmídire.
Ọlọ́run ní fìyà jẹ wá. Ohun tí dunni ní pọ̀ ní ọ̀la ẹni. Ológun ẹrú kú, wọ́n sínú pánsá aṣọ rẹ̀, wọ́n bá bá aṣọ kan. Kọlọ́run má fi ìyà jẹ wá ní orílẹ̀-èdè yìí. Kọlọ́run gbà wá, káwa náà ká sì ká gbára wa àbí Ọlọ́run ó wà pẹ̀lú wa. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ lábala tá a wà yìí. A ó lọ sókè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Zip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Zip 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mo fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Zip 89.1 FM, ẹ̀sìn tó ṣíwájú ti gba ipò kíní náà tàbí ṣùgbọ́n kò sí lọ́rọ̀ wa, ẹ máa gbọ́ wa.
Ẹṣin tó ṣíwájú ń ló gbàfẹ́, ẹṣin tó ṣíwájú ń ló gbàfẹ́ o, ẹ̀yin tẹ́ ń ṣètò ẹgbẹ́fẹ́ fún.
Lèkélèké gbàràdá aláṣọ funfun, Zip 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò, ọba gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a dé yìí, a ti wà ní abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ pa àwọn ọba wa àti àwọn orí adé wa, ká pa wọ́n lákìyèsí, ká sì jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ jẹ́ ká pa àwọn ọlọ́pàá, àwọn agbófinró wa àti àwọn ọdẹ ìbílẹ̀ wa, ká pa wọ́n ní àkíyèsí, ká gbà wọ́n nímọ̀ràn, ká sì jọ ta wọ́n lólobó, torí pé ààbò, iṣẹ́ ààbò, iṣẹ́ tá a jọ pawọ́ papọ̀ ṣe ni, kì í ṣiṣẹ́ tẹ́nìkan lè ṣe. Ẹ jẹ́ ká wà ní ojúlá kan fi sọ́rí láyìíká wa àti ní agbègbè wa. Ìlú wa kò ní dàrú, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè wa kò ní dàrú, ìpínlẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa kò ní bàjẹ́ o. Ṣùgbọ́n àmì nìkan ọ̀ràn o, a ní ojúṣe púpọ̀ láti ṣe. Ara ojúṣe ta ní láti ṣe òun ni ká wà ní ojúlá kan fi sọ́rí, ká sì máa fi àwọn ìmọ̀ràn àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ètò ààbò, ká máa fi tó àwọn tí wọ́n wà ní ìdí iṣẹ́ ètò aláàbò, ká máa fi tó wọn létí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ o, orúkọ yín?
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Yeah. Fatai ọmọ òṣèpá láti ilẹ̀ ológun nílùú òkè mo ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín sà. Ẹ yí rédíò ń yún sílẹ̀ díẹ̀ sí i.
Ok. Ẹ jọ̀ọ́, ẹ dákun, nípa ètò ààbò tí à ń sọ yìí. Àwọn tí a ní à ń bá sọ̀rọ̀ gba àwọn ìjọba wa. Ẹ̀sìn ni wọ́n máa ń gbọ́ gbogbo nǹkan tá à ń béèrè fún wọn lọ́wọ́ wọn.
Wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́.
Wọ́n jẹ́ pé wọ́n ń ṣe ètò wọn ni wọ́n dọ̀ kí wọ́n jọ̀ kí wọ́n dákun. Ọ̀nà ìfèrè tí à ń sọ àṣepátì ni ọ̀nà ìṣẹ́yìn wọ́n fẹ́ sọ di páńpẹ́ ẹkú. Street line ni wọ́n fi sílẹ̀ nígboro ìlú òkè yìí. Ẹwùjọ́ tí wọ́n ti ṣe street line ààrí àwọn ìjọba tuntun náà tún débẹ̀, wọn ò gbégbèsè lórí ẹ̀, kò ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, kò ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ òsì. Kí wọ́n jọ̀ọ́, torí èmi kọ́, torí ọ̀la ni onígbàjẹ́ o. Ẹ dákun, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Ọ̀dà, wọn ń gbọ́. Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ máa, orúkọ yín o?
Adúpẹ́ o.
Ẹ gbóhùn Láti ìlú òkè o, à ń gbọ́ yín o.
Àṣàkẹ́ni látòkè. Mo fẹ́ bẹ àwọn èèyàn wa tó máa ń da ìdọ̀tí sí kọ́tà kí wọ́n dákun, òjò ń bọ̀ o, kí wọ́n ṣe pẹ̀lẹ́, kí wọ́n má jẹ́ ká dàdọ̀tí sójú kọ́tà mọ́, kí wọ́n dákun torí Ọlọ́run, àfọlọ́run bẹ̀ wọ́n ni torí omíyalé o, àní dààmú, àní rógun omi.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín yìí sílẹ̀ dáadáa o. Tá ẹ bá ti wọlé, nǹkan àkọ́kọ́, ẹ yí rédíò yín sílẹ̀ tàbí kẹ́ ẹ jìnnà sí i. Rédíò yìí ó kì í ṣe rédíò abẹ́lé, ó sì yẹ ká mọ àwọn òfin tó de àwọn nǹkan kan. Ṣe ti gbọ́? Ẹ má bínú o, àwọn ìlànà ó wà lórí afẹ́fẹ́. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Fún ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Ráìlà láti Ọ̀yọ́.
Láti ìlú Ọ̀yọ́, à ń gbọ́ yín sà.
Àti yín wà pé ètò kò ní bàjẹ́ o.
Àmín o.
Àmín.
Wàá bẹ abẹ̀yìn ẹ̀ bá àwọn ìjọba gbogbo ọ̀nà pátá àgbádùn ìkọ́ ọ̀kan máa ń bẹ́. Kò sí ẹ̀sìn ìgbádùn kankan mọ́, àtòkò àtọ̀nà oko àtọ̀nà gbòòrò, kò sí kankan tá a gbádùn bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun, ẹ bá níbẹ̀ wọ́n kan. Wọ́n dákun, wọ́n ṣàánú wa o.
Ẹ ṣé o. Láti ìlú Ọ̀yọ́, àdúgbò wo nílùú Ọ̀yọ́?
Ní Lánìbà.
Tó lánìbọn, ẹ ṣé o, láti ìlú Ọ̀yọ́ Aláàfin. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́, káàárọ̀.
Ẹ káàárọ̀ máa, orúkọ yín o?
Ẹ kó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run máa tẹ̀síwájú ẹ̀mí sì ṣe o.
Àmín o.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Fàṣírí Kádàrá.
Ẹ káàárọ̀ mà, ìyá Matthew.
Nípa ti ẹ̀rọ ètò ààbò mo fẹ́ dá sí.
Ọyẹ ìdásí.
Wọ́n rọ gbogbo àwọn àgbẹ̀ wa kí wọ́n dàpọ̀ mọ́ fojú balágbẹ̀ tí ń sọ́rí. Tí wọ́n bá ti wà nínú oko, kí wọ́n mọ kí ìsára dáadáa. Torí pásìkò tí oko ni wọ́n wà yìí. Ọlọ́run ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wa tọrẹ o.
Àmín o.
Ọlọ́run ṣàánú nìkọ̀ọ̀kan wà ní bọ́wọ́ lọ́wọ́.
Àmín o.
Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Láti Fàṣírí Kádàrá.
Ẹ ṣé o, mọ́mí Matthew ní.
Lójú Òpó ayélujára Facebook, kárí The Main Trust Ìtùnú Olúwa Adéníjì, wọ́n ti kí wa. Kábíyèsí Ọba Lawal Oyèlẹ́yẹ, àwọn náà ti kí wa. Wọ́n ní àní ṣàìsàn lórúkọ Jésù.
Àmín.
Àmín o, ẹ ṣeun. Mami K, wọ́n ti kí wa. Ọpẹ́yẹmí Adéwùnmí, àwọn náà wọ́n ti kí wa, ẹ ṣeun o. Activist Adébáyọ̀ Adégbìtẹ́, wọ́n bá ààrẹ àná, wọ́n bá wọn kẹ́dùn, ẹ ṣé o. Tí Abíọ́lá Sunday, wọ́n ti kí wa. Mary Títíládé, àwọn náà ti kí wa, ẹ ṣeun. Alhaji Azeez Musbau Ojúmọ́lá, ẹ ṣeun.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kiri, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àti ìtura ẹkú ètò.
Mr. Oríyọmí.
Ẹ̀rọ ẹ nítorí ọ̀rẹ́ ni ẹ lójú alákàtúntò tí mo fẹ́ sọ, àwọn yẹn wálé ni mo fẹ́ gbẹ. Ẹ̀gẹ́ ti wálẹ̀, ìgbàdo náà ti gbé, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ta àwọn nǹkan yẹn fún wa, tẹ́gbẹ́ tí wọ́n bá fi àwọn ẹ̀gẹ́ yẹn ṣe product yẹn wọ́n fẹ́ ṣe, wọn ò jẹ́ kó wálẹ̀. Ẹ bá ra òkú ní sí, kò yàtọ̀ sígbà tẹ́jẹ̀ wọn. Gàárì gan kò yàtọ̀ sígbà tẹ́jẹ̀ wọn. Tèmi bẹ̀ wọ́n tábàtẹ̀ níjọba ń ní wa lára, káàgọ́ má nira lára tó torí àsìkò yìí lágbára kí wọ́n dàgbò tó Ọlọ́run kò ní bàjẹ́ o, Nàìjíríà ò sì ní bàjẹ́.
Àmín.
Ilé sẹ́fíṣẹ́ gan ní bàjẹ́, ní tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àmín.
La hawla wala quwwata.
Ìlà bìlà ilẹ̀ zin.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ sà.
A kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Agbára Ọlọ́run, ọpọlọ yóò ní dàrú.
Àmín Ọlọ́run.
Onírò ló ń sọ̀rọ̀ láti ìlú, láti àdúgbò Bòtì.
Tó à ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn ìjọba wa, ọ̀nà ìlérò láti Kárólé dé ojú odò Ẹ̀yàlúgbò ti Kàlẹ́ńbì yìí. Kí wọ́n dákun ọ̀nà yẹn, ẹ̀rí pé tẹ̀ bá tábà gbàbẹ̀, àwọn ibìkan ti jìn lábẹ́ tó ti ọ̀gá kẹ́kọ̀ọ́ fún arọ́ lásán ni. Abẹ alága wa múga ṣe káwọn ní ọkọ̀ jáǹbẹ̀ kí wọ́n wò. Ọlọ́run bá lè gbó bá ń bọ̀, ó lé gẹ́gẹ́ bá ń bọ̀ tí ọ̀bá tọ́ba igbó yẹn ó ti tí àwọn kòrókọ̀ kẹ́ńbẹ̀ fẹ́ pé èèyàn lè mọ̀ pé ibẹ̀ jẹ́ tó báyẹn. Ẹ dákun torí tọlọ́run, ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n tiẹ̀ káwọn ní ọkọ̀ jáǹbẹ̀ kí wọ́n wò. Ìgbésẹ̀ tí wọ́n bá lè gbé lórí ọ̀nà yẹn láti káró lè dé ọ̀dọ̀ ọ̀gá tó kiri wáyà yẹn wá sí ojú odò yẹn gẹ́gẹ́gẹ́, káwọn ní òun rìn kí wọ́n wò. Ọlọ́run ní jẹ́ àṣòfò ẹ̀mí o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó. A sì ní bí èpò bí ẹyọ kan àbí méjì láti gbé tó bá tètè yára wọlé. Hello, ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àdúpẹ́.
Gbogbo iléeṣẹ́ CFFM oníbàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Nàìjíríà ó gba abẹ́rẹ́ ìtura o.
Àmín o.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Nípa ọ̀rọ̀ ọ̀nà tá a máa ń complain pé wọ́n ń dà sáàárín ọ̀nà ní Ṣakí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ológun wọ́n ti wá kó lẹ̀ yẹn.
Wọ́n tún ti wá kó.
Wọ́n ti kó lẹ̀ yẹn. Wọ́n ti wá kó àwọn ọmọ ológun ni àwọn tó kọ́ battalion. Àwọn ọmọ ológun bá láti Ṣakí àtàbàrí. Àwọn wá kó pẹ̀lú aṣọ ọ̀fẹ́. Ṣùgbọ́n láti gbà yẹn wọ́n ti ń sọ àwọn tó bá dalẹ̀ síbẹ̀.
Ọjọ́ wo ni wọ́n kó kẹ́yìn? Ọjọ́ wo? Àná ni àbíjẹta?
Láti last Saturday, upper Saturday, nígbà tó ń ṣe àmìdè.
Wọ́n wà ń sọ àwọn tí ó tún dalẹ̀ síbẹ̀ báyìí.
Wọ́n wá ń sọ àwọn, èmi wá ń ta wọn lólobó ní ìsìn pé káwọn èèyàn má dalẹ̀ síbẹ̀ tó rẹ̀ tí wọ́n bá kí nílùú tí wọ́n bá lù yọ̀dà bí ká ní akílódé táwọn ọ̀já wọn tán táwọn tó fún wọn pé wọ́n ti ń sọ wọn.
Ẹ kú ìjà tán.
Ẹni ọba dalẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá kì í, ìrùn tó bá rí kọ́ bá gbọ̀pá àsọ fún wọn, ìwọ̀n ojú wa lójú rí àpàtó sẹ́yìn àparò. Gbogbo oníṣẹ́ sí fẹ́fẹ́ mọ̀ níbàjẹ́ o.
Àmín.
God bless Nigeria. Orúkọ mi sàyẹ́dẹ́ ní kìláì Ṣakí.
Ẹ ṣé, ẹ ṣé.
Táwọn military man bá lọ fi aṣọ wọn
Aṣọ ológun kó ilẹ̀.
Tó wọ́n mọ̀ọ́mọ̀ fi kó ni.
Wọ́n pé Ìfarajìn tó ga fún ìlú.
wọ́n wá Pápẹ́ ìyálẹ̀ fún ẹni tó bá lọ ṣe.
Ṣé wàá mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe àwọn sọ́jà òun? Sórí àwọn tí ó bá sọ, tí wọ́n sọ ibi tí wọ́n ń dalẹ̀ sí òun kò ní wọṣọ.
Wọ́n ní wọṣọ. Ah, níbo?
Kódà kò ní lo ìdánimọ̀ ọmọ ológun kankan. Ẹni tó bá rámú báyìí.
Ṣíkó ni.
Ṣùgbọ́n ẹ̀yin ìyá àgbàlagbà, ẹ mọ́ lọ bẹ́ẹ̀ o.
Tí sójà bá sì lù tó bá ti jẹ́ pé ó lọ 100 years láyé tẹ́lẹ̀ tó ti wọ bíi 40, wọ́n bẹ̀rẹ̀ ọ̀nà bíi.
Àrọwà mi sí àwọn ènìyàn ní ìlú Ṣakí tí wọ́n wí òun. Àwọn ìyá àgbàlagbà, ẹ mọ́ dáńsẹ̀ oró ẹ̀ sọ̀rọ̀ o. Ṣùgbọ́n mo jẹ́rìí àwọn ológun náà, ṣùgbọ́n
Ẹ jẹ́rìí àwọn ológun.
Ọmọlúwàbí ni wọ́n.
Wọ́n ti wò ó wípé ọmọlúwàbí ni wọ́n, ṣùgbọ́n àwa náà ká wùwọ̀ ọmọlúwàbí.
Tọ̀.
Ẹni tí gbélé kúrò nílé rẹ̀ tí ló ń gbé sí títì tó sì fáwọn ń kó.
So mọ̀ pé ó ṣeé ṣe kí àwọn ìyá àgbàlagbà tàbí àwọn tí wọ́n dàgbà díẹ̀ Tí kí àwọn náà máa lọ́wọ́ nú irú ìwà bàjẹ́ yìí, ṣùgbọ́n tí ọwọ́ bá tẹ̀ wọ́n, ó ní bí wọ́n ṣe handle wọn, ó ní bí wọ́n ṣe handle àwọn ọ̀dọ́. Kò yé ọ bí? Ẹ̀ tọ̀ ká Kásá pàrọwà sí gbogbo àwọn ènìyàn lágbègbè òun pé ẹ mọ́ dalẹ̀ síbẹ̀ o, ẹ mọ́ gbé ilẹ̀ sí ojú òpópónà òun mọ́ o, torí pé ó tàbùkù lú, ó tàbùkù wa ní agbègbè Òkè Ògùn, ó tàbùkù ìlú.
Sáìsì òǹkàlùkù ti wà.
Ẹ jẹ́ ká sọ ṣe o. Ṣé ká wo ìpè kan sí ká tó máa lọ? Hello.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀, abẹ́rẹ́ kéré o.
Ẹ káàárọ̀ mà.
Ìṣúra pètò. Ọlọ́run máa fún yín ṣe lágbára Ọlọ́run, ojú tẹ̀ sí ń kà kò ní fọ́ o.
Àmín o.
Ojú yín ò sì ní di lágbára Ọlọ́run.
Àmín o, ẹ ṣé o.
Àmọ̀ràn mi sí àwọn òbí ní pé skul ti délùú òkè òní sìn. Kí kálukú ó mójútó àwọn ọmọ rẹ̀. Ká má máa fọmọ sọ́lé káàkiri. Àwọn ẹlòmíì sì ní tọ́ bá ti raṣọ fọ́mọ kékeré, bóyá bí òjò ṣiṣẹ́ lọ, wọ́n máa kọ́kọ́ sí lẹ́yìn orúkọ ẹni kíní. Ọmọ kékeré bá ń lọ, tájèjì bá rí tó ní à lágbájá, ọmọ lágbájá ẹ̀ ti ọwọ́ àṣẹmọ̀kọ́mọ̀ ni ó tẹ̀lé, yóò wò pé ọmọ tí ò bá yẹ pé kò mọ̀ òun ni kò ní dáko òun délédélé.
Kò ní pè. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní kí á fọmọ wa tọrọ o.
Àmín, ẹ ṣé o.
Àní dààmú o.
Ẹ ṣé o.
Mọ́mí Muhammed láti ìta.
Ẹ ṣé ìyá. Ẹ jẹ́ ká tún wo àkíyèsí yìí, ẹ jẹ́ ká mú sà gẹ́gẹ́ bí ògùn. Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn ọmọ wa tọrẹ. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, a ó sì máa fi léyìí, a ó máa fi ṣe lọ, àbí bò ni?
Bẹ́ẹ̀ ni, ká máa fi ṣe lọ o. Ẹ wo oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ látàárọ̀ náà, ẹ kú àìbínú. Ẹ jẹ́ ń fi àsìkò yìí kí èèyàn tèmi, pàdé mi, Adéwùnmí Ọpẹ́yẹmí, ọkọ ìyàwó, fún ti ọjọ́ ìbí yín eléyìí tó kò lé ní lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọdún òun ni ẹ ṣe láyé o.
Àmín o.
Nínú ọlá, nínú ọlà, àìkú baálé ọ̀rọ̀. Tọdún tí ń bọ̀, wọn ò ní fi ń ṣe àwátì. Ọdún tí ń bọ̀ náà báyìí, bóyá ọdọ́lọ́run bá tún wá fẹ́ ṣe, yóò tún wá jẹ́ kí ọmọ yín kọ́ ẹ tún bí sásìkò àsìkò kan náà tẹ́tùjọ́ máa ṣe.
Ṣé o mọ̀gbà tí wọ́n ṣe é ni?
Mo sọ ọ́ lẹ̀ ni, mo ń Mo ń prophesy sáyé wọn ni.
Ṣẹ́jọ́ ṣe é ni? Ṣẹ́jọ́ tẹ̀ síbẹ̀ ni?
Ọkọ tuntun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọn ní ọkọ ni.
Ó ti dáa.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọn lọ́kọ ni.
Ó ti dáa.
Bọ̀dọ̀ ọpẹ́ bá ṣe wọ́n ń pè yín, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni o. Ẹ wo, títí di ìrọ̀lẹ́ tá a pàdé lórí ètò iṣẹ́ ọwọ́ láago 5 sáago 6. Títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ sọ pé kó ta ni lọ́rẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó ó dàbọ̀ ẹ̀yin ènìyàn wa. Níbí náà láti fi ẹnu ọkọ̀ ìròyìn àjímọ́ná láti fẹnu ẹ̀ sọlẹ̀, a ó sì tún padà ní ọ̀la láṣẹ Èdùmàrè. Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa gbọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń ṣe ní àdúrà yìí pé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì sí.